Mi àìtí pọ̀ tó a ó máa pọ̀ sí i nínú ọ̀la, èmi gan bá wọn gbọ́. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá tó ń tọ́ mọ́lẹ̀ fónílé pẹ́ lálejò, lọ́mọdé pẹ́ lágbà ẹ̀ wá nǹkan fìdílé kájọ farabalẹ̀ gbọ́ ètò yìí o lẹ́nu ọ̀jọ̀gbọ́n onílàákàyè Quadri Hamzat tolúwa fi ṣẹ́rán, ọmọ Ìbàdàn àjẹgbíjẹ karahun, Ìbàdàn ní ilé Olúyọ̀lé o, ọmọ agbọ́n sásá máa wà ń sá o, ọmọ agbọ́n yàyà máa yà. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó dòṣùpá tó ń tọ́mọlẹ̀ ká. على البصائر والوفاء والعدالة لعبد القادر هل رأيتم.
Ẹ jẹ́ kí a máa kí n pé ẹ káàbọ̀ padà. Ẹ rí i pé mo ti sọ fún yín pé ìgbà míì wà tó jẹ́ pé technical issue a máa wáyé láti studio, ṣùgbọ́n kinní kan mo fẹ́ béèrè lọ́yẹ̀ yẹn wa o. Ẹ jẹ́ kí n mọ̀ bóyá ẹ ti ń rí wa gbọ́ báyìí. Ẹ jẹ́ kí n mọ̀ tí voice yẹn bá ti ń jáde. Ẹ jẹ́ kí n mọ̀ náà. Ẹ jẹ́ kí n gbóhùn àlejò wa ná. Hello sir, ẹ kúrọ̀lẹ́.
Ẹ mo kí yín, ẹ kúrọ̀lẹ́. Ẹ brother mi Hamzat, ẹ pẹ̀lẹ́, kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú gbogbo ìgbà. Kò ní sún, kò ní rẹ̀ yín lágbára iṣẹ́ Ọlọ́run. Ẹ kú ìyànjú, ẹ pẹ̀lẹ́, kú iṣẹ́ gan ni. Ṣé gbọ́ mi?
À ń gbọ́.
Ok.
Ok, wọ́n ń gbọ́ yín báyìí. Ẹ̀yin lókè kùtẹ́ máa bá wa sọ̀rọ̀ sókè. Wọ́n ti ń gbọ́ yín.
Ok.
Ẹ̀hẹ́n, ó yẹ ẹ tó kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí i kán lè kán sọ fún wa tó bá ti clear. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti gbóhùn àlejò wa, kẹ́ ẹ sọ fún mi pé wọ́n ti clear.
Ẹ mo kí yín o, gbogbo yín, ẹ̀yin aráalé, ẹ̀yin tèmi, mo kí yín gidigidi gan ni. Ẹ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹ má bínú rárá. Ẹ brother wa, wọ́n ti ń gbìyànjú nítorí ẹ mọ̀ pé nǹkan tó bá ti jọ mọ́ nǹkan technology, ẹ kò ṣe nǹkan tí yẹn lè máa sọ pé èèyàn fẹ́ predict. So ó wá bẹ́ẹ̀ nìyẹn. So ẹ jẹ́ bí àpẹ̀lú wa. Ẹ ní agbára Ọlọ́run, ètò náà fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn o. Ẹ máa ká lọ.
Anyway, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ jẹ́ ká ṣáà manage. Wọ́n ti ń gbóhùn yín dáadáa báyìí, wọ́n ti ń gbóhùn yín.
Ṣe send link yẹn?
Ẹ mo ti fún yín, mo ti send it, but ẹ kàn máa bá wa try. Ó dà pé voice yìí gangan ò tó wá lọ sókè.
Ah, voice mo.
Ẹ̀hẹ́n, ó dáa bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, ó ń loud bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn sìn.
Ah, ok.
Ẹ kíní yẹn ò ní gba kẹ́ ẹ sọ̀rọ̀ nígbà tẹ́ wà ní pálọ̀, kẹ́ ẹ bá ń gbóhùn sókè. Ẹ ó dà pé voice inú lílẹ̀ yín ń lò, so ẹ bá wa gbóhùn sókè kán lè gbóhùn yín dáadáa. Ìyẹn gangan ni ẹ torí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ òkè ń sìn mí gan gbọ́ yín tó clear. Ṣé ẹ dẹ̀ pé nǹkan tí ẹ fẹ́ sọ ó wà very important?
Bẹ́ẹ̀ni.
Ah, bẹ́ẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ ni yẹn ó clear. So
Ẹ ṣé gan ni, mo kí yín. Ẹ má bínú pé òun yẹn wọ́n lọ sókè tó.
Ẹ̀hẹ́n, ó ti lò òkè báyìí.
Ẹ wẹ́, ó dàbí ẹni pé ara technical problem yẹn, ṣùgbọ́n màá túbọ̀ I will try to increase the volume more through my voice. Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sí orí ètò.
Now, adẹ̀kú gbogbo rògbòdìyàn oní Yorùbá Nation, oní Yorùbá Nation dé.
Àtọ̀ wẹ́, tẹ bá pè ní rògbòdìyàn, èmi ò rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n tọ̀ ká máa dúpẹ́ náà ni fún oore ọ̀fẹ́ tọ́lọ̀ fún wa pé a lè ṣe ètò náà at last. Àti pàápàá gbogbo rògbòdìyàn tẹ́ ẹ̀ sọ ẹ kò ń ṣe rògbòdìyàn, kò lè ṣàìrí bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa tẹ̀síwájú, à máa yànnà náà rọ̀.
Ok, ṣe rí lẹ́ẹ̀kan sí i, màá bẹ̀ yín, màá ròyìn pé gbogbo àwọn yẹn ti ń gbọ́ yín loud and clear báyìí, but inú mi á wá dùn tí ẹ bá tún lè bá wa gbóhùn sókè jù báyìí lọ díẹ̀ so that wọ́n á lè understand yín. Ẹ jẹ́ kí wọ́n máa mú àwọn ìbéèrè yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ fóònù yín gan ò fèsì ojú yín dáadáa, ẹgbẹ́ ẹgbẹ́ àti rí yín dáadáa báyìí.
Ẹ jẹ́ kí n reset ẹ̀.
Ẹ mo fẹ́ kán rí yín dáadáa, kán lè gbọ́ nǹkan tá a fẹ́ sọ.
Ẹ ṣe.
Torí pé nírọ̀lẹ́ yìí a máa sọ̀rọ̀ díẹ̀. Ṣé bẹ́ẹ̀ tí gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín dáadáa, mo ń gbọ́ yín gidigidi gan ni.
Èmi àti yín tá a sọ̀rọ̀ kàn yìí Tí a gbé yín wá sórí ètò ìkànnì, ó dàbí pé ó ti pẹ́ díẹ̀. Ní gbogbo ìgbà yẹn, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kàn fún wa ni pé etí yín là ń wò sá. Ẹ bá mi fèsì fóònù yẹn. Ẹ ó dà báyìí, ó dà báyìí. Ẹ bá mi sẹ́ẹ̀tì fóònù yẹn kó sọ fèsì yín.
Ok.
Ẹ ìdajì fèsì yín là ń rí. Ẹ ó dà báyìí, ó wà òkè bẹ́ẹ̀ yẹn, ó wà òkè bẹ́ẹ̀ yẹn.
Ok. Ẹ má bínú, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Now. Ìgbà tí mo gbé wá sórí ètò kan yìí, ọ̀rọ̀ tí ẹ sọ kàn yìí lórí ètò ni pé ká fọkàn balẹ̀ pé December Yorùbá Nation ò ní yẹ̀. Mo dẹ̀ sọ fún yín pé Mr Fatai Ogunribido, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, mo fẹ́ kẹ́ ẹ rò dáadáa o, nítorí pé mo ti rẹ́ ẹ tó ṣe pé onítẹ́tẹ́ ni, ẹ̀ ń tẹ́ pé ó ń ta tẹ́tẹ́ ju anything lọ, ó sì ti gba bet lórí Yorùbá Nation, ó ti bet lórí Yorùbá Nation. Mo sọ fún yín gbà yẹn, a ti rí ìyàwó tó jẹ́ pé ọkọ rẹ̀ níwèrè lórí gidi gan, tí ìyàwó dẹ̀ ń canvas ọkọ ẹ̀ wípé kó jọ, kó dákun, kó mọ̀ tẹ̀lé àwọn olóṣèlú, wípé Yorùbá Nation òun ló lè ṣe é. Ọkọ dẹ̀ kìlọ̀ fún pé tó bá fi lè di December 31st, tó ń bá fi lè kí Happy New Year, nínú kí obìnrin yẹn jáde kúrò nílé tàbí kó sọ fáwọn pé òun ti gba Yorùbá Nation, ìkan gbọ́dọ̀ ṣẹlẹ̀. Obìnrin náà pè wá sórí ètò pé kájọ o, òun nífẹ̀ẹ́ sí Yorùbá Nation tóun o, ṣùgbọ́n bó o ní ojú ò ṣe ní tí òun, báwo làwọn tó ń jà fún Yorùbá Nation, báwo ni wọ́n ṣe ní ba ojú òun jẹ́? Nítẹ̀ẹ̀dẹ̀ sọ fún wa gbà yẹn ni pé kán fọkàn balẹ̀, December yẹn ò ní yẹ. Àtẹni tó gba bet, àtẹni tọkọ ẹ ti halẹ̀ mọ́nú ilé ní ẹ bá fọkàn balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní diaspora náà tí wọ́n wà nílùú èbó, àwọn náà fọkàn sí pé Yorùbá Nation, kò sí nǹkan tí yẹn December tó bá ti gbà tó báyìí, àwọn kan mọ kẹrù bọ̀ nílé ni. Mr Fatai Ogunribido, bó ló ṣe àwa jẹ báyìí bá a ṣe jọ sọ́kọ̀ yìí?
Ìyá, ẹ ṣé gan ni, brother mi Hamzat. Ọlọ́run Elédùmarè á túbọ̀ máa fún yín ní oore ọ̀fẹ́ láti jẹ́ kí àwọn ìwà kan mọ òtítọ́.
Àmín.
Ẹ mo kí gbogbo lé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, ẹ kú ìyálẹ̀ta níbikíbi tẹ́ ẹ wà, níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa. Ẹ ṣé gan ni, ẹ tún kú àfojúsọ́nà fún òmìnira wa ní ilẹ̀ Yorùbá. Mo dúpẹ́ gidigidi. Ẹ ṣe rí àlàyé tẹ́ ṣe, lóòótọ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Ìdí ẹ̀ ni wípé wọ́n ní tí oògùn ẹni máa dání lójú, a máa ń fi gbárí. Ṣùgbọ́n ìfi ògùn gbárí náà, ó dáni lójú ni. And ìdánilójú yẹn ni pé probability, I mean, that is, even though we are assuring ourselves kó yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé ó ní òun èèyàn ní òun Ọlọ́run. Nǹkan tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ bá bá Ọlọ́run sọ, òun Ọlọ́run máa ṣe. So bá a ṣe emphasize ẹ̀ ń gbà yẹn, òun ni wípé bí nǹkan ṣe ń smooth bọ̀, bó ṣe ń bọ̀, àti gbogbo ìgbésẹ̀ tá à ń gbé, àwa ti rò nírò wípé kí ó tó di pé ọdún máa parí, a ní láti rí ìròyìn ayọ̀ nípa bí Yorùbá Nation bó ṣe máa wá sáyé. Ṣùgbọ́n mo fẹ́ kí àwọn èèyàn wa kó mọ̀ nǹkan kan wípé ìlú orílẹ̀-èdè la fẹ́ gbà, kò kí ń ṣe ogun ìdílé là ń jà, kò dẹ̀ kí ń ṣe ogun family là ń jà. Ọ̀pọ̀lọpọ̀ lè máa sọ pé àkí ló ń sọ, ṣé báwọn ló fún wa ní assurance? Mo fẹ́ kẹ́jẹ́ ká mọ̀ kíní kan. Ǹjẹ́ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire tí gbogbo wa jẹ́, ǹjẹ́ gẹ́gẹ́ bí ọmọ South West Nigeria tí gbogbo wa jẹ́, ǹjẹ́ àṣekán rí bí? Ìyẹn ni ìbéèrè tí màá bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn èèyàn wa. Tí a bá ṣe ìkan rí, ṣé ẹ mọ̀ yìí pé àwọn tó ń gbé ìgbésẹ̀ yìí, àwọn náà ń tiraka pé ká lè kúrò ní oko ẹrú ni, wọ́n ń tiraka pé ká lè kúrò nínú ìyà ni? So the probability yẹn náà dẹ̀rẹ̀, a gbọ́dọ̀ máa support ẹ̀ pẹ̀lú confidence and courage láti máa encourage àwọn èèyàn wa, ká lè máa carry wọn along wípé dandan ni, afẹ́ akọ̀, a gbọ́dọ̀ gba òmìnira. Òmìnira nígbà kì í ṣe pé a fẹ́ lọ sọ́jà, a fẹ́ lọ ra ẹ̀kọ́ àti àkàrà. Àwọn nǹkan tó involve, ẹ má gbàgbọ́ wípé inú ibìkan la wà tó ìjẹ́ a full entity tí à ń pè ní Nàìjíríà. Màá dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé kò sí àwọn community or region or any place tí wọ́n fẹ́ gba òmìnira tó jẹ́ wípé wọ́n máa gba on the platter of gold. Ìdí ẹ̀ ni wípé ẹni tó ti múni ní ẹrú tipẹ́tipẹ́ kò fẹ́ fi ẹrú ẹ̀ sílẹ̀.
Ká má ṣe wá sọ bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí. Báwo ni ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí? Ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe rí ni wípé lọ́wọ́lọ́wọ́ sì yìí, a mọ̀ wípé for over 200 years, àwa South West yìí, gbogbo nǹkan tó pè ní Nàìjíríà, bí ó tẹ̀lé pé 1914 ni wọ́n amalgamate wa, tá a dẹ̀ gba independence ní 1960. Tí ẹ bá wo gbogbo nǹkan tó pè ní Nàìjíríà yìí, ìṣe ni wọ́n fi àwọn òkè ọya, àwọn ló dàbí ọkọ, tí àwa tá a wà ní South West tá a dàbí ìyàwó. Ìyẹn tíyàwó bá jẹ́ ìyàwó tí ó jẹ́ ìyàwó olóríire tí ó ń fare mọ́ra, tí rẹ̀ ń ran ọkọ, tọkọ dẹ̀ ń gbìyànjú wípé ìyàwó yìí, òun gbọ́dọ̀ gbìyànjú wípé gbogbo ire tí ìyàwó yìí fà, òun gbà. Bóun dẹ̀ ṣe ń gba ìyàwó yìí, àbí tó bóun ṣe ń gba rẹ̀ lọ́wọ́ ìyàwó yìí, kóun máa sọ ìyàwó yìí di ẹdun arinlẹ̀, sọ di ẹdun arinlẹ̀, sọ di ẹdun arinlẹ̀. Ìyẹn ni wípé kò sí irú ìgbésẹ̀ tí ìyàwó yẹn lè fẹ́ gbé tó fẹ́ fi ọkọ yìí sílẹ̀. Ọkọ yẹn ò ní fẹ́ fi ilẹ̀ nítorí kò wọ́n pé omi àti ẹ̀jẹ̀ ọkọ yẹn, ìyàwó yẹn lòún mu. Bí ọ̀rọ̀ Yorùbá ṣe rí nìyẹn. Ìyẹn ni wípé àwọn tí à ń bá tayò ká fẹ́ kúrò ní abẹ́ wọn yìí, àwa ní ilé ayé tí wọ́n ń gbé, àwa ní gbogbo nǹkan tí wọ́n fi ṣe, tó fi ṣe, tó fi ṣe ọrọ̀, gbogbo nǹkan tó wà ní gbogbo Nàìjíríà lónìí, ilẹ̀ wọn Yorùbá ló ti jáde lọ. So ẹ lè retí àwọn wọ̀nyí kí wọ́n sọ pé wọ́n fi wá sílẹ̀ nírọ̀rùn.
Ẹ sà.
Ká wá padà sí pé àti ẹ̀dẹ̀ gbìn pé Yorùbá àgbà last year.
Ẹ sà.
A gbọ́dọ̀ máa restore confidence àwọn èèyàn wípé lílọ là ń lọ, a gbọ́dọ̀ jáde kúrò ní Nàìjíríà.
Ẹ sà. Ẹ sà.
Tá a bá fún ní assurance ká fẹ́ jáde before January 1st, ìrètí wa náà nìyẹn, afẹ́ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n kò kì í ṣe ẹ̀kọ́ àti àkàrà.
Ẹ sà.
Màá dúró bẹ́ẹ̀ yẹn náà, a máa tẹ̀síwájú.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́yìn náà sọ fún mi, ẹni pé lórí ètò lẹ́nìí ẹlẹ́fẹ́ kojú abẹ́ǹkò.
Bẹ́ẹ̀ni.
Mo sì ti bẹ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kẹ́ ẹ gbà mí láàyè pé gbogbo ìbéèrè tó bá wà nínú mi, ẹ má jẹ́ n fi kankan pamọ́ lọ sílé ń bẹ̀, ẹ jẹ́ kí n béèrè bó bá ṣe wà látọkàn mi. Gbogbo ẹ̀yin tẹ́ wá wà lórí ìlà, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ máa túbọ̀ bá wa share program yìí, ẹ spread ẹ̀ fáwọn èèyàn. Àná la ṣe part one pẹ̀lú Alhaji Ọ̀kanlọ́mọ, ọ̀rọ̀ yẹn dàgbòrò rú díẹ̀. Now Yorùbá Nation ló wà lórí ètò ìrọ̀lẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ máa bá wa repost ẹ, kẹ́ invite àwọn èèyàn, ẹ jẹ́ ká jọ sọ. Ẹ Mr Fatai Ogunribido sà.
Ó gbọ́ yín.
Tí ẹ jẹ́ mọ̀ pé tí n bá sọ fún yín pé gbogbo tẹ́ ẹ sọ ń sìn yóò fẹ́ yá yín lẹ́nu, tí n bá ní kò tẹ́ mi lọ́rùn, kò tẹ́ mi lọ́rùn. Ǹjẹ́ ẹ mọ̀ dísà?
Mo ń fẹ́ mọ̀ dí.
Ní tí ò fi tẹ́ mi lọ́rùn ni pé ẹni gbogbo àwọn olórí yìí, wọ́n ní jẹ́ kí ẹ gba òmìnira ìbọ̀rọ̀. Ẹni gbogbo àwọn tó jẹ́ pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá náà fi ń sọ̀rọ̀, kò rọrùn kan fi ilẹ̀ láti gbà bọ̀rọ̀. Ìbéèrè mi ni pé ṣé bẹ́ẹ̀ mọ̀ pé àwọn pípù yìí wà ń bẹ̀ tẹ́lẹ̀ kẹ́ ẹ tó sọ pé ẹ gbà December? Ṣé ẹ pé ẹ̀yin náà mọ̀ pé àwọn tẹ́ ẹ ń sọ yìí, ibẹ̀ ni wọ́n wà, wọn kúrò ń bẹ̀, kẹ́ ẹ dẹ̀ fi promise pé December kà máa retí?
Ẹ ṣe gan ni, olóòtú. Mo fẹ́ kẹ́ mọ kinní kan. Ṣe rí ibi tí a ti ń yọ́ ṣe, ibẹ̀ náà ni a ti ń yọ́ gbọ́. Tẹ́ ẹ bá ṣàkíyèsí, ẹ rí wípé bí a ṣe ń súnmọ́ Christmas time, tá à ń súnmọ́ ọdún, bẹ́ẹ̀ la bẹ̀rẹ̀ sí rí àwọn alátakò látọwọ́ ọ̀tún, látọwọ́ òsì. Kò ń ṣe pé kò wá bẹ́ẹ̀ pé ká gba òmìnira, nítorí pé ó ní àwọn ibi tá a ti ṣiṣẹ́ dé ní abẹ́lẹ̀, iṣẹ́ dẹ̀ ṣì ń lọ. Ṣùgbọ́n ó yẹ kẹ́ mọ̀ kínní kan: òmìnira gbígbà ní abẹ́ ìlú mìíràn kò kí ń ṣe ẹ̀kọ́ àti àkàrà. Ìdí ẹ̀ ni wípé gbogbo nǹkan tí àwọn tí wọ́n ń jẹ wá bí iṣu yìí, tí wọ́n bá gbogbo nǹkan tí wọ́n bá ní ni wọ́n máa lò láti fi rí pé wọ́n frustrate wa. So a dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ wọn dàbí ejò tán gẹ́ nírù tó já pàtìpàtì ni, nítorí pé kò sí ni. Àwọn ọmọ Yorùbá, àwa ti ṣetán láti lọ. A dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí ìrètí àwọn yẹn wa kó gòkè, ká máa fún ọ ní assurance, ká máa fún ọ ní ìdánilójú wípé a gbọ́dọ̀ kúrò. So gbogbo àwọn tá a pa látẹ̀yìnwá yẹn, ara àwọn positive move yẹn láti jẹ́ káwọn yẹn wa mọ̀ wípé a gbọ́dọ̀ jáde kúrò. Mo wá àwọn kan wá yé mi dájú, òun náà ni wípé ìyà tó ń jẹ ọmọ káàárọ̀ ò jíire.
Inú ìgbèkùn tí wọ́n fi wá sí, ó pẹ̀lú nǹkan tó ń jẹ́ kí ọ̀rọ̀ àwọn èèyàn wọ́n dàbí ọ̀rọ̀ ẹni tí ebi ti ń pa láti bí oṣù 2 tí ò rí oúnjẹ jẹ, tó wá yàjà rí ẹni tó sọ pé mò ń fẹ́ wá fún ẹ lómi mu, mò ń gbóúnjẹ bọ̀ wá bẹ́ẹ̀ ṣe ẹni tó dúró tẹ́bí pa yẹn, ẹni tó ti promise pé òun fẹ́ wá gbóúnjẹ bá àtómi yẹn, ìṣẹ́jú kan máa dàbí ọdún kan lójú ẹ̀, nítorí pé òǹgbẹ ló ti gbé àtẹ̀bí tó ti pa. So tí àwọn èèyàn bá ń bínú wípé ìgbésẹ̀ yìí ó ń pẹ́ jù, ẹ má blame wọn. Ìyà tó ń jọmọ káàárọ̀ òjìrè lẹ́rìn yẹn, ìgbèkùn tí wọ́n fi wá sí òun ló jẹ́ kí ojú máa káwọn èèyàn wà. Gbogbo ọmọ káàárọ̀ òjìrè, ìwọ̀n àwọn ìyá wa tí wọ́n kàwé, wọ́n máa ń sọ fún wa pé lóòótọ́ àwọn lè máa kàwé, àwọn kanu gbogbo wọn náà mọ̀ wípé àti gbọ́ òmìnira kò kí ń ṣe ẹ̀kọ́ àti àkàrà.
Ok sir.
Ó jẹ́ ìyí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé ìgbésẹ̀ tá a gbé yìí, àdẹ̀yìn lílọ là ń lọ.
Yes sir.
Ṣùgbọ́n ó lè pẹ́ díẹ̀, ṣùgbọ́n màá fún ọ ní àṣọ, màá fún ọ ní ìrètí wípé tí èèyàn bá kánjú lẹ ọbẹ̀ ìgbóná, ó lè gé ní láwọn.
Yes sir.
A sọ wípé a lọ a kúrò ní Nàìjíríà, a lè sọ pé a jà independence mọ́, ṣùgbọ́n nǹkan kan náà ló ń fà kankan lọ́wọ́, nítorí pé tí a bá ṣe investigation wa, ká make àwọn the right thing tó yẹ ká make at the right time, a gbọ́dọ̀ sí ẹsẹ̀ gbé lórí ọ̀rọ̀ yìí.
Yes sir.
Àìfẹ́ ẹsẹ̀ gbé yẹn, òun ló jẹ́ kó dàbí ẹni kó fà sẹ́yìn díẹ̀, pàápàá nígbà táwọn olóṣèlú yìí, nígbà tó wá rọ wọlé wá, tó bẹ̀rẹ̀ sí oríṣiríṣi àwọn àṣàṣì àránsí, tó bẹ̀rẹ̀ sí fi oríṣiríṣi àwọn ọ̀tá sẹ́gbẹ̀gbẹ̀ wa, tó bẹ̀rẹ̀ sí dà wá rúfẹ̀ láwọn oríṣiríṣi àwọn àgàbàgebè. So gbogbo àwọn kan wọ̀nyí, ó fa wàhálà pé ká má papọ̀ sí ojú kan.
Yes sir.
Ó mo gbọ́ yín.
Ẹ ṣe gan, ẹ kú làákàyè. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlànà, tó máa repeat ẹ̀. Mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ yanjú nǹkan kan nírọ̀lẹ́ yìí. Ṣé ẹ mọ̀ pé ìgbà tá a ṣe tànà, àwọn kan bínú pé Quadri Hamzat ti ṣe kò sí tá a fẹ́ ṣe náà, tá a fẹ́ tara yín lọ́rùn náà, but à ń láti ṣe tiwa. Mr. Fatai Ogunribido,
Mo gbọ́ yín.
Mi mọ bí a ṣe fẹ́ ṣètò ìnírọ̀lẹ́ yìí tó jẹ́ pé ó máa yé wa dáadáa. Ṣe rí, ó láwọn ọ̀rọ̀ kan tí àwọn èèyàn sọ. Ẹ̀gbọ́n kan ní òun dáwó sí Yorùbá Nation, tí n bá ní ti ẹnu láti sọ̀rọ̀. Ẹ̀gbọ́n yẹn nídìí tóun dẹ̀ ṣe ń dáwó, olówó tóun dágun tiẹ̀ convenient fóun. Ó ní ṣùgbọ́n òun ti believe pé ìgbà tí wọ́n ti ní wọ́n máa gba kínní yẹn, pé wọ́n ti fọlọ́n búra, wọ́n ti fògùn búra pé kò sí tó ń yẹ. Ó lọ́jọ́ tí mo tiẹ̀ wá gbé bàbá Akíntóyè wá ní November tó yẹ lọ yẹn, tí bàbá náà tó wá tiẹ̀ tó wá sílẹ̀, òun kàn rí pé December kù oṣù kan péré tó máa parí. Bàbá sì tó promise pé ní December yẹn náà ó máa bọ́ sí i. Ó nídìí tó ń ṣe ń dáwó nìyẹn. Ó ní tó wá ń dùn òun ni pé ìgbà kínní yìí ò bọ́ sí i. Ó ní question méjì tó fi lẹ̀ pé kí n bóun béèrè tí n bá gbé yín dé. Ó ní alákọ̀ọ́kọ́, ìgbà tí ò ti wá bọ́ sí ń sìn, láì sọ wọ́n ní wọ́n pé tàbí ká tún kàn promise yẹn lórí asán, ó ní straight to the point, ìgbà wo ni káwọn máa retí ẹ báyìí? Ìyẹn jẹ́ yọkan. Ó lẹ́lẹ́kejì ni pé ṣé owó tán ti wá dá o, ṣáwọn wàá padà rí ìgbà ní àgbo ti lọ náà nìyẹn? Ó jẹ́ ìbéèrè méjì tó fi ta.
Ẹ mo dúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ̀gbọ́n mi tí wọ́n fi béèrè yẹn ránṣẹ́. Ìdí ẹ̀ ni wípé wọ́n ní ẹni tó wá ìdí ọ̀rọ̀ òun ló fẹ́ díẹ̀ gbọ́. And mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ káàárọ̀ òjíire, gbogbo ọmọ Yorùbá pàtàkì, àwọn ọmọ tó jẹ́ ọmọ ọkọ ni wọ́n tí wọ́n kì í ṣe ọmọ àlè, tí wọ́n fọwọ́ sọ̀yà wípé dandan ni kí ọmọ káàárọ̀ òjíire kó kúrò ní oko ẹrú. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan ni nítorí pé ìwà ọmọlúàbí àti ìṣe ọmọlúàbí kì í kúrò láwùjọ ọmọ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé gbogbo yín lẹ fọwọ́ sọ̀yà, ẹ kọ́ bàpò, ẹ náwó sọ̀tún, ẹ náwó sósì. Mo fẹ́ ṣe àlàyé ọ̀rọ̀ kan fún yín lónìí. Tí ẹ bá wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tí ẹ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ mọ̀ wípé oríṣiríṣi àwọn nǹkan kan ló ti kọ́kọ́ ṣẹlẹ̀ kó tó di wípé ọ̀rọ̀ pé a fẹ́ gba òmìnira ṣẹlẹ̀. Ẹ fún ìṣẹ́jú kan kí n answer call yìí, ẹ má bínú. Ẹ fún ìṣẹ́jú kan péré.
Ẹ má drop call ilé iṣẹ́ o. Ok, wọ́n mute camera. Ẹ̀yin yẹn tẹ́ wà lórílẹ̀ ìjọba fọlọ́nbẹ̀ yẹn túbọ̀ bàbá wa ṣí ẹ̀ ṣe rí. Mo ti gba àwọn ìbéèrè síwájú mi bí rẹpẹtẹ tó jẹ́ pé a máa béèrè lọ́wọ́ Mr. Fatai Ogunribido. Mr. Fatai Ogunribido, wọ́n jẹ́ ògùnná gbòǹgbò nínú Yorùbá Nation struggle, tó dẹ̀ jẹ́ pé níbi ẹ̀ẹ̀mejì abẹ́ẹ̀mẹ́ta tí mo ti gbé wọn wá rí, wọ́n láwọn fọlọ́n búra pé kò sí nǹkan tí yẹ kí gbogbo ọmọ Yorùbá lọ fọkàn balẹ̀.
Ìgbà táwọn èèyàn wá ń fi ọ̀rọ̀ ránṣẹ́ tó ní kálukú ń bínú pé àwọn ò mọ̀ pé bí yóò ṣe rí leléyìí, tá a bá mọ̀ pé bí yóò ṣe rí rè ni, ẹni tó dáwó ó lóun ọba ti mọ̀ kó mọ̀ dáwó, ẹni tó gba bẹ́tì ní tó ń bá mọ̀ òun ọba mọ̀ ti gbà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, orí ọ̀rọ̀ Tinubu ni mo ṣì ń lọ, orí ọ̀rọ̀ Tinubu ni mo ṣì ń lọ tí mo fi ń béèrè àwọn béèrè tí mo béèrè. Ẹ káàbọ̀ padà sà.
Ẹ má bínú.
Yes sir. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ wà lórílẹ̀, túbọ̀ máa share ẹ̀, ẹ túbọ̀ máa share ẹ̀, ẹ máa share ẹ̀, ẹ pè àwọn èèyàn wọlé. Oní Tinubu kó wọlé, oní ti Yorùbá Nation wọlé, ẹ jẹ́ àjọ yanjú ẹ̀. Ẹ ń bọ̀rọ̀ kẹ́ bọ̀ sà.
Bẹ́ẹ̀ ni, òun ni wípé tá a bá ní pé ká wò ó, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tó máa ń gba orílẹ̀-èdè fúnra wọn, wọ́n máa ń ní àwọn tó jẹ́ pé wọ́n máa dàbí bàbá àṣàlẹ̀ fún wọn, pàápàá ní àwọn ìlú ńláńlá yẹn. Má bínú, ìyẹn ni pé kò kí ń ṣe nǹkan tí wọ́n lè fọwọ́ sọ̀yà pé èèyàn fẹ́ dá nìkan ṣe. Àwọn ìlú wọ̀nyí, àwọn náà máa fún ní gbogbo àwọn background support ẹ bá need. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, kò sí bẹ́ẹ̀ ṣe lè máa gba orílẹ̀-èdè tí ẹ̀ ní ní owó tẹ́ máa ná, nítorí pé àwọn nǹkan tó orílẹ̀-èdè tó gbà, àwọn nǹkan tó tóbi gidigidi ni. The part oríṣiríṣi segment of actions ló wà.
Ṣé ẹ gbọ́ béèrè tí mo béèrè yẹn sà?
Bẹ́ẹ̀ ni.
Méjì tí mo béèrè yẹn, ṣé ẹ gbọ́?
Ok.
Pé ẹ jẹ́ n repeat ẹ̀ so that torí time. Àkọ́kọ́, mo ní màá yẹn fi béèrè ránṣẹ́ pé nsì tí ò ti bọ́ sí i mọ́, ṣé ẹ tún lọ́jọ́ míì tẹ́ fẹ́ dá báyìí fáwọn èèyàn?
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn níbèrè àkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì ni pé ó lówó tán ti dá, ó ní ṣó ti lọ nìyẹn ni àbáwọn sì máa gbà padà?
Ẹ ṣe, ibẹ̀ náà ni mò ń bọ̀. Ṣe rí, fún ẹ̀gbọ́n mi tán béèrè ìbéèrè yìí, rírò ní tènìyàn, ṣe ní tọlọ́run. Wọ́n ní adùn ṣe bí ohun tí Ọlọ́run ti ní ọwọ́ sí, asọ̀rọ̀ ṣe bí ohun tí Ọlọ́run ò fẹ́. Gbogbo àwa tá à ń gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí la mọ nǹkan tí Ọlọ́run bá wa sọ, tí àwọn alàlẹ́ ń bá wa sọ wípé sẹ́ àwọn èèyàn tèmi wọ́n gbọ́dọ̀ lọ. Bẹ́ẹ̀ ni òun Ọlọ́run fọ́ sí ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí, àwọn náà ni the current Israelites under the bondage of Pharaoh. Wọ́n á fẹ́ sọ fún yín, nígbà tí Mósè ń gbé ìgbésẹ̀ ní abẹ́ Pharaoh wípé àwọn èèyàn tòun lọ, ǹjẹ́ ẹ mọ oríṣiríṣi ìyà tó jẹ Mósè? Ǹjẹ́ ẹ mọ oríṣiríṣi àwọn àdánwò tó lọ gbé láti jẹ́ kí Pharaoh mọ̀ wípé òun Ọlọ́run lòun sọ̀rọ̀? Nítorí pé Pharaoh ṣàyàlé, ó ṣí ọ̀rùn lé pọ̀n ò ní gbà. Ṣùgbọ́n nígbà tó lọ́n bẹ̀rẹ̀ sí demonstrate àwọn agbára yìí, tó demonstrate àwọn agbára yìí fún, ó mọ̀ ìpínlẹ̀ tó Ọlọ́run ló ń sọ̀rọ̀.
Ẹ já lórí point sà.
Lórí ọ̀rọ̀ Yorùbá Nation, Ọlọ́run ló ń sọ̀rọ̀.
Torí àsìkò.
Ẹ̀yin tẹ́ ná owó, tẹ́ rò pé owó tẹ́ ná já sí orí asán, ibi tẹ́ gbọ́rọ̀ Yorùbá yìí dé, tí ẹ̀yin fúnra yín bá wà nínú ẹ̀mí láti máa fi ẹ̀mí rìn, ẹ̀ mọ̀ yìí pé nǹkan tí Yorùbá ti, nǹkan tí ọ̀rọ̀ owó tẹ́ dá yìí tó ti ṣe fún ilẹ̀ Yorùbá kò ṣeé máa fi ẹnu sọ. Bá dẹ̀yìn lọ́nà ẹ̀ fún yín.
Ẹ sà.
Owó tẹ́ ná kò lọ lásán.
Mo fẹ́ ká lọ sórí question yẹn straight.
Owó yín kò lọ lásán rárá o. Ẹ jẹ́ kí n kọ́kọ́ wá mú ọ̀rọ̀ ìkẹrẹ́ kan wá sí etí ìgbọ́ yín kẹ́ lè mọ̀ wípé owó tẹ́ ẹ ná kò lọ lásán. Ṣe rí, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tẹ́ ẹ jẹ́ ọmọ kan tí à ń wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín. Wọ́n ní ayọ̀ abara tíntín. Ìdí èyí ni wípé ní 2019, lẹ́yìn ìgbà tí Buhari wọlé ẹlẹ́ẹ̀kejì, bí ó tilẹ̀ jẹ́ pé ìwọlé nípa ti ẹ̀jẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ̀jẹ̀ ní ọwọ́ òsì, ẹ̀jẹ̀ ní ẹsẹ̀ ọ̀tún, ẹ̀jẹ̀ ní ẹsẹ̀ òsì ni, torí àmọ́ iye ẹ̀mí tó lọ lórí pé APC wọ́n fẹ́ return to power in Rivers State, in the middle belt and in every area. Gbogbo wa náà afẹ́ akọ, gbogbo wa la mọ̀ wípé gbogbo wọn fẹ́ fìjọba lẹ̀ nítorí pé ẹrú náà fún wa ṣe, àwọn ni ọ̀gá tó ń tẹ ẹrú tó ń tà wá lẹ́rú. So bàbá wa tó ń pè ní Ọbàdàmì Láfíà, ó fún wa ní àwọn hint kan ní 2020, 2021. Ó ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yẹn fún wa wípé gbogbo àwọn ajagunta tí àwọn ìjọba yìí ti kó wọlé láti Chad, Láti Mali, láti Libya, láti Mauritania, gbogbo àwọn Fúlàní assemblage tó jẹ́ àwọn ajagunta tó kó wọlé, wọn kó wọlé lásán.
Hello sir. Hello sir. Hello sir.
Mo ń gbọ́ yín.
Ẹ tí ì dáhùn question yẹn. Orí question yẹn mo fẹ́ ká kọ́ yanjú méjèèjì yẹn ká tó lọ sí gbòmí.
Ok.
Ṣé ok, ẹ jẹ́ kí n ṣe báyìí, ká kọ́kọ́ máa jẹ́ question and answer. Ṣé hope ṣì wà fún Yorùbá Nation? Ẹ jẹ́ ká máa ṣe báyìí ní ṣókíṣókí, ẹ kàn dáhùn. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ ní bẹ́ẹ̀, ká pé bẹ́ẹ̀ kọ́, ká mọ̀ pé bẹ́ẹ̀ kọ́.
Mo sọ fún yín sẹ́, mo ní no going back. Ìlọ là ń lọ. Mo ní adùn ṣe bí ohun tí Ọlọ́run ti lọ́wọ́ sí, asọ̀rọ̀ ṣe bí ohun tí Ọlọ́run ò fẹ́, pé Olúwa fúnra ẹ̀ ló sọ̀rọ̀ yìí pé jẹ́ kí àwọn èèyàn tèmi kí ó lọ. No going back. Yorùbá Nation is getting out of Nigeria.
Ẹ ṣeun, inú mi dùn. Ok, now tẹ bá kàn guess, kẹ́kàn fojú wò, kẹ́ fojú bù kéré, ṣe bí kò ní time, ẹ lè promise time sí.
Ṣe rí, mo fẹ́ kẹ́ mọ̀ kínní kan. Gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe tẹ̀tẹ́lẹ̀, bí a ti yọ ṣe bẹ́ẹ̀ ni à ń yọ gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ní ìdùnnú tí mo fẹ́ kí àwọn káàárọ̀ òjíire máa dùnnú lọ́wọ́lọ́wọ́. Àlàyé ni mo ń ṣe bọ̀ tí ẹ̀ jẹ́ kí ìyànnà náà.
Ẹ irọ́, ẹ sì máa yànnà náà. Mo kàn fẹ́ ká yanjú àwọn ìbéèrè kéékèèké kan tó wà níwájú.
Ok.
Now, sir.
Àwọn àlàyé tí mo fẹ́ ṣe mi.
Gbó ẹ wo, kò sí nǹkan tó máa di, kò sí nǹkan tó máa stop àlàyé tẹ́ fẹ́ ṣe o. Mo kàn fẹ́ ká yanjú àwọn ìbéèrè kéékèèké kan tó wà níwájú.
Ok.
Now, ẹni pé hope ṣì wà fún Yorùbá Nation, àbí?
Bẹ́ẹ̀ni.
Accepted. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé mo ní ṣe bí this time around ẹ lè promise pé àsìkò kan ló máa bọ́ sí mọ́, kò dàbí ìtìgbà yẹn tẹ̀ ń dákọ̀ December. Ṣé bẹ́ẹ̀ lè promise time?
Mo sàlẹ̀ fún ní rírò ní ti ènìyàn, ṣíṣe ní ti Ọlọ́run ọba. Ṣùgbọ́n adùn ṣe bí Ọlọ́run ti parí, aṣòro ṣe bí ẹni tí Ọlọ́run, bí ohun tí Ọlọ́run ò fẹ́. Ojú tó máa mọ́ ní àárọ̀ la kò sẹ́ni tó mọ̀.
Ok, ẹ sà.
Tí a bá ń sọ̀rọ̀, orí ọ̀fẹ́ Ọlọ́run la fi ń sùn tá a fi ń jí. Orí ọ̀fẹ́ Ọlọ́run la fi ń lè sọ tá a fi lè sọ pé a jẹ́ èèyàn.
Ok, ẹ ṣeun.
Òun ló ní nǹkan tó wà nílẹ̀ yìí, òun ló àwọn àsìkò àti àkókò tí nǹkan yóò fi ní ní wá lára, tí ò dẹ̀ ní fa ẹ̀jẹ̀ púpọ̀ mú lọ́wọ́. Òun ló máa àsìkò yẹn.
Ẹ ṣeun.
Àsìkò yẹn dẹ̀ ń bọ̀.
Inú mi dùn.
Afẹ́ akọ̀, Olúwa ṣiṣẹ́ parí.
Ok, inú mi dùn.
Manifestation ló kù.
Inú mi dùn fún ẹ ti dá mi lóhùn, inú mi dùn fún ìdáhùn yẹn. Now, títí mo wá fẹ́ béèrè sà, gẹ́gẹ́ bí Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, láàárín àsìkò tá a wà yìí kó tó di àsìkò ìgbà míì tí Yorùbá Nation bá máa bọ́ sí i, kí lẹ rò pọ̀ yẹ kí gbogbo ọmọ Yorùbá ó ṣe? Nígbà bàbá tá a ti mọ̀ pé Yorùbá Nation sìn kò ń ṣe January mọ́, kò ń dẹ̀ ṣe February, kò ń ṣe March, ṣùgbọ́n wọ́n fẹ́ dìbò ní next month ní February. Tí àwa tá a bá jọmọ Yorùbá bá jókòó, tá a bá ronú dáadáa gẹ́gẹ́ bí àgbàlagbà sà, kí lẹ rò pé ó yẹ ká ṣe láàárín àwọn candidate mẹ́tẹ̀ẹ̀ta tó wà nílẹ̀ yìí? Ṣé ń pè nígbà kan Yorùbá Nation à ń retí ní December, Tinubu náà dẹ̀ ń pariwo pé ó fẹ́ jẹ president, so ó wá fẹ́ mọ dá controversy sílẹ̀ pókè o, ẹjẹ́ àdó di December. Tá a bá gba Yorùbá Nation December, a jẹ́ pé no way fún Tinubu gbà yẹn. Ṣùgbọ́n nígbà tí December yẹn ti wá fail, tí ò ti bọ́ sí ní December yẹn, kí lẹ rò pọ́ yẹ kí àwa Yorùbá, kí gbogbo wa ó ṣe lórí ọ̀rọ̀ Tinubu, Àtìkù àti Peter Obi? Torí tá a bá ń sọ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ò da, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ò da, á ti mọ̀ pé dandan ni ẹnìkan nínú wọn máa dìbò tó máa wọlé ní February. So mo wá fẹ́ béèrè pé gẹ́gẹ́ bí àgbàlagbà sà, kọ́ ló ń jẹ́ kẹ́ pẹ́, kí lẹ rò pé the only Yorùbá tá a dẹ̀ ní láàárín wọn náà ní Tinubu báyìí? Yorùbá Nation wùwà lóòótọ́, ṣùgbọ́n kò bọ̀ sí ní time tá a fẹ́. Kí lẹ rò pé ó ṣe yẹ ká ṣe lórí ọ̀rọ̀ Tinubu? Next month ní election.
Ẹ ṣe gan ni olóòtú. Ṣe rí ọ̀rọ̀ àwọn ọmọ káàárọ̀ òjíire, ó fẹ́ àdúrà gidigidi. Bá a ṣe ń gbà tó, nítorí pé tó bá ní pé èèyàn súnmọ́ Ọlọ́run, àwa la súnmọ́ Ọlọ́run jù. Ọlọ́run dẹ̀ súnmọ́ wa, ó dẹ̀ fi oríṣiríṣi àwọn àṣírí ayé hàn wá gidigidi gan ni. Ṣùgbọ́n àwọn agbára tó lọ gbé wà nílẹ̀ Yorùbá, tó gbé wọ orí kọ̀ọ̀kan àti ìdílé kọ̀ọ̀kan, àwọn agbára yìí lò. Nítorí tá a bá mọ agbára yìí lò, ọ̀pọ̀lọpọ̀ ọmọ káàárọ̀ òjíire, ó yẹ ká mọ̀ wípé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá lónìí tá à ń sọ̀rọ̀ yìí, inú ìgbèkùn ni ọmọ Yorùbá wà. Ìgbèkùn tọ́mọ Yorùbá dẹ̀ wà yìí, tí ò bá sí ṣọ̀kan àti kúrò, ó máa nira. Àìsí ṣọ̀kan yẹn ó pẹ̀lú nǹkan tó fà á tó fi jẹ́ pé ibi tó yẹ ká wà lónìí nípa ọ̀rọ̀ pé self determination for tí gbọ́ àtàǹsáré fún yìí, Àìsí ṣọ̀kan yìí, ó pẹ̀lú nǹkan tó fà sẹ́yìn, nítorí pé àgbàrá òjò náà ò nílé wò, onílé fúnra ni ò ní gbà fún. Àwọn wọ̀nyí tí a bá fẹ́ kúrò lábẹ́ wọn yìí, wọ́n mọ nǹkan tó jẹ́ tí Yorùbá bá fẹ́ lọ. Ó pẹ̀lú nǹkan tó ń fa gbogbo àwọn ìfàsẹ́yìn yẹn tí ò bá sí ìfọwọ́sowọ́pọ̀. Ara nǹkan tó fa gbogbo ìrìnàjò sẹ́yìn nìyẹn. Nípa ọ̀rọ̀ Tinubu, gbogbo ọmọ káàrọ̀ òjíire tán bá ròyìn pé Tinubu ó lè gbégbèsè kan tó lè ran ọmọ Yorùbá lọ́wọ́, ara wọn ni wọ́n ń tan. Ilé ìgbèkùn dání wọ́n fira wọn sí tán mọ́. Àwa ò sọ̀rọ̀ Yorùbá Nation torí politics. Àwa ò sọ̀rọ̀ Yorùbá Nation torí pé I hate anybody, ọ̀pọ̀ bóyá ànífẹ̀ẹ́ ní kankan. Àwọn ọmọ káàárọ̀ òjíire, ìfá ìṣọ̀kan síra wa. A lè máa bára wa lòdì, ká máa bára wa jà, nítorí pé gbogbo wa ni Ọlọ́run fún ní endowment and special brand of people. Gbogbo wa la ní intelligence. The level of our intelligence òun ló fa èdè àìyedè. Èdè àìyedè yìí dẹ̀rẹ̀, ó yẹ ká mọ̀ yìí pé ó ti fún wa ní signal nígbà tí ilẹ̀ Yorùbá bá máa dúró, irú ìlú tá a máa ní. Ìwọ tó máa jáde pé o fẹ́ wá ṣe òṣèlú, o ti mọ̀ wípé you are going to be accountable for every aspect of your actions. Táwọn kan bá ń sọ lónìí wípé ẹ kò sí ṣọ̀kan, bó ṣe yẹ kó rí nìyẹn, torí gbogbo ọmọ Yorùbá pátápátá lolúwa dá uniquely. So èmi mo lè ṣe, ìwọ lè ṣe àìrá, èmi ní kó jẹ́ olórí, ìwọ ní kó jẹ́ olórí, rárá, group mi ló kó fẹ́ fi ṣe umbrella. Bọ́lá ó ṣe dá wa nìyẹn, nítorí pé we are all endowed to be special individually, àti gbà fúnra wa. Ẹ̀yà ìmájì fáwọn gbàgbọ́lẹ̀ Yorùbá lónìí, ẹnìkan wá lóun fẹ́ lọ sọ lórí fún wa, ṣé o pé á wọra ẹ̀ kó o tó wá dá sùn lọ́yẹ́ kó o tó lọ bẹ̀ tó rọ́ mọ̀ pé nǹkan tó máa face ìyẹn ni pé the signal of what is to come in Yorùbá Nation la experience nísìnyí. Kẹ́ má rò pé bóyá ànífẹ́ ara wa àbí pa ìyàpá, rárá, kò rí bẹ́ẹ̀.
Ẹ Mr. Fatai, hello, Mr. Fatai.
Mo ń gbọ́ yín.
Ṣe rí, mo sọ fún yín lẹ́ẹ̀kan, inú mi dẹ̀ dùn bẹ́ẹ̀ ṣe yànnà náà àwọn ọ̀rọ̀ yìí ló jẹ́ n sọ fáwọn èèyàn pé kán túbọ̀ mọ́ bá wa share program yìí, tó ra máa yanjú ẹ̀ ní ìrọ̀lẹ́ náà la máa yanjú gbogbo ẹ̀. Ọ̀rọ̀ bàbá Akíntóyè àtàwọn tó ń bú wọn, mo sì ń bọ̀ mbẹ́ o.
Ẹ ṣe.
Mo sì ń bọ̀ mbẹ́ o, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà lórí ìlà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi, ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ mọ́ bá wa share program yìí, ìrọ̀lẹ́ náà la máa yanjú ẹ̀. Now, Mr. Fatai, ìbéèrè tí mo béèrè ni pé dandan dandan kọ́ lọ́ mọ́ pa gbogbo wa bẹ́ẹ̀ lómi ìkú gan, wọ́n máa dìbò ní next month, wọ́n fẹ́ dìbò ní next month, February 25. Mo ń béèrè pé Yorùbá Nation ò tí ì bọ̀ sí i, kí lẹ fẹ́ káwọn èèyàn ó ṣe lórí ọ̀rọ̀ Tinubu? Because tá a bá sọ pé Tinubu ò da, Àtìkù ò da, Peter Obi ò da, tọ́ abánà mẹ́tẹ̀ẹ̀ta ò da, kí ni káwọn èèyàn wá ṣe tó bá dìgbà yẹn? Because dandan ní election fẹ́ wáyé, Yorùbá Nation ò dẹ̀ tí ì ready, bígbà tó jẹ́ pà ń retí oúnjẹ kan kó ready.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kí ni ká ṣe lásìkò election gẹ́gẹ́ bí ọmọ Yorùbá?
Kò sí ẹ̀sùn kan lẹ́yìn àpò, kò dẹ̀ sí ọ̀nà àbáyọ méjì ju pé kí Yorùbá jáde kúrò Nàìjíríà lọ.
Ẹ lọ́jọ́ wo ni sà? Ìgbà wo ni ká wá retí báyìí?
Ṣe rí, àgbájọ wọn la fi sọ̀yà, àjèjì ọwọ́ kò gbẹ́rù lórí. Ìyẹn ni pé àtẹ̀yìn àtẹ̀mí, iṣẹ́ wa ní láti rí wípé Yorùbá jáde kúrò ní ìgbèkùn tó wà lọ́wọ́lọ́wọ́.
Ẹ ọ̀rọ̀ tí yín máa yé mi, tèmi yóò máa yé yín o, tèmi ò tí ì yé yín ni o. Tí tèmi tí mò ń sọ ni pé mo sọ, ok, ẹ jẹ́ kí n sọ pé mo support yín pé Yorùbá Nation yẹn is the best, mo gbà bẹ́ẹ̀.
Ẹni kí ni ká ṣe nípa ọ̀rọ̀ Tinubu?
Mo ní ṣùgbọ́n Yorùbá Nation yẹn tí gbogbo wa wá fẹ́ yìí, àti rí i pé kò tí ì ready báyìí, ṣùgbọ́n wọ́n fẹ́ dìbò ní next month. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kí Yorùbá Nation tó ready, ta ni ká tẹ̀lé inú àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Torí pé dandan ni ká tẹ̀lé nìkan. Wọ́n fẹ́ dìbò next month báyìí sà, á dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé èèyàn kan.
Olóòtú.
Yes sir.
Mo ń ṣe àlàyé ọ̀rọ̀ fún yín, ó dà pé ẹ tí bá mi fi ẹ̀mí rìn.
Ah, èmi èlú ẹ̀mí lórí àwọn nǹkan báyìí ni.
Ojú tó máa mọ́ ní ọ̀la, Ọlọ́run nìkan ló mọ̀ ọ́. Mímí ẹ̀dá, sísùn jíjí ẹ̀dá, Ọlọ́run nìkan ló mọ̀ ọ́. A lè sọ wípé election bọ̀ ní one month time, kí la mọ̀ tó máa ṣẹlẹ̀ within next 2 weeks? Àmọ́ Àlàyé tí wọ́n ní ká ṣe wípé ẹ̀sùn kankan ò sí lẹ́yìn àpòjù wípé kí Yorùbá kó jáde kúrò Nàìjíríà lọ.
Ó dà.
Tẹ́wọ́n wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Tinubu tí ẹ fi tẹ́nu yìí, mo fẹ́ bèrè ní ọwọ́ yín. Tẹ́nìkan bá rò pé Tinubu ló lè gbà á kúrò, ló lè gba Yorùbá kúrò tàbí nǹkan kan, gbogbo àwọn àlàyé yìí, Bí ìgbà tá a bá fẹ́ fira wa sí ní ìgbèkùn mọ́ ni. Ìdí àní wípé ẹni tó máa dá sọ̀rọ̀ ni èèyàn á wo tara ẹ̀. À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún yín gẹ́gẹ́ bí olórí, a leader of a people tí Tinubu lòun jẹ́, somebody who wants to lead millions of people as a political leader, wọ́n gbọ́dọ̀ wà visionary. He must be a visionary being. Wọ́n gbọ́dọ̀ ní discerning spirit pé ibi tí mo ń lọ, kí ló fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀, kó ti ní premonition kó tó máa ṣẹlẹ̀ ńbẹ̀. Ìyẹn ni wípé nígbà tí Tinubu fẹ́ gbé àwọn ọmọ Yorùbá wọ APC ní 2013, kó tó wá ṣe election 2015 tó gbé Buhari wọlé, ìjọ ṣèwádìí lẹ́nu àwọn alálẹ̀? Ìjọ bẹ̀rẹ̀ lọ́wọ́ Ọlọ́run wípé níbo nìkan yín gbé wa lọ? Gbogbo ọmọ káàárọ̀ òjíire tí wọ́n kú láti 2015 tí ìjọba ti wà bẹ́ẹ̀ wákàtí ọ̀wọ̀ yìí, gbogbo ẹ̀jẹ̀ yẹn pátápátá, ọwọ́ Tinubu ló wà, torí pé gẹ́gẹ́ òun ló mú wa wọnú ìgbèkùn táwa ní ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn. Wọ́n dẹ̀ sọ pé a leader who is a worthy leader must have a discerning spirit, a spirit that will enable to let him know wípé ìrìn àjò tí kò máa èèyàn mi rìn yìí, ṣẹ́gbẹ̀kùn ní àbí ayọ̀ ló máa jáde ńbẹ̀. Ẹ wá wo ìrìn àjò tí Tinubu ti mú Yorùbá rìn for the past 7.5 years plus. Ìyẹn mi wípé ìrìn àjò tá à ń sọ tí Tinubu ti mú wa rìn yìí, ìrìn àjò yẹn jẹ́ ìrìn àjò ìbànújẹ́, ìrìn àjò ẹ̀jẹ̀. Gbogbo ọmọ káàárọ̀ òjíire lọ́wọ́lọ́wọ́ sìn yìí tí wọ́n kú sí orí ìjọba Buhari yìí, gbogbo ẹ̀jẹ̀ pátápátá, ọwọ́ Tinubu ló wà. Ṣé a leader tí ò ní discerning spirit far back to 2013 to 2015 kan tó gbé Buhari wọlé, ṣé òun ló wá fẹ́ ní discerning spirit tó máa kó akó kúrò ní ìgbèkùn ní 2023? Ara wọn la fẹ́ ṣe. A sọ fún yín pé kò sí kankan tá a lè ṣe lọ́wọ́lọ́wọ́ sí, torí pé àwọn tí wọ́n fi wá sí ní ìgbèkùn yìí, àwọn tí wọ́n sọ pé ìjọba yìí wípé àwọn fẹ́ conduct election yìí, ìgbà tí wọ́n tiẹ̀ tí ì sí bẹ́ẹ̀ fúlẹ̀ sọ̀rọ̀ ní yẹn sìn yìí, wọ́n já ìjọba gbà nípa blackmail, nípa oríṣiríṣi propaganda. Wọ́n wá wà ní ìjọba, wọ́n wá ń tàn wá, wọ́n wá ń tàn àwọn ọmọ Yorùbá, wọ́n wá ń tàn wá, wọ́n wá ń tàn wá jẹ. Nígbà 2015, wọ́n ní change. Kí ni change yẹn bring to Yorùbá people? Gbogbo àwọn tó ní ẹ̀kọ́ tó lè kán ní economically, wọ́n destroy wọn. Gbogbo báńkì àwọn Yorùbá ní Nàìjíríà, wọ́n destroy wọn, torí ibi táwọn lọ yé wọn. Nígbà tó wá 2019 tó wọlé padà, wọ́n wá ń kó àwọn ajagunta wọlé Yorùbá. Tó bá pè yàn ní àbí fún ara láta ìfẹ́ mọ́ náà, kí ló dé tí àwọn èèyàn lè ní ìrònú kọ́mọ̀ wípé nǹkan tó àyẹ̀ yí ọ̀fà ó ju òjé lọ? How can people now rely pé Tinubu máa mú wa wọnú ìyàwó ògo kan ní 2023?
Ẹ jẹ́ kí n Ẹ jẹ́ n fààyè gba.
Tinubu náà sọ̀rọ̀ ẹ̀ yìí. Inspiration for presidency, kò sí ọmọ Yorùbá tí wọ́n pa tó make a single statement.
Ẹ jẹ́ n fààyè gba.
Ẹgbẹ́ Yorùbá tó concern ẹ̀, all he wants to be is the president.
Ẹ jọ̀ọ́
Àwọn ọmọ àdé ń tẹ̀lé sọ̀kúsọ̀kú bí ẹni pé àníyè.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá Nation supporters, mo fẹ́ kẹ́ ẹ wọlé, kẹ́ ẹ béèrè béèrè. Ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ Yorùbá Nation dáadáa, mo fẹ́ kẹ́ ẹ wọlé. Ẹ jẹ́ aṣojú òpó, ẹ jẹ́ aṣojú òpó lẹ̀ báyìí, ẹ jẹ́ aṣojú òpó. Tó bá ti rú yín lójú lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ béèrè. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ti Tinubu, ẹ̀yin náà ya wọlé, kó kálukú yí, kó kálukú kúkú ya lura wọn, ká kúkú yanjú ẹ̀ lẹ́nìí. Mr Fatai làwọn wà, wọn náà wà nílé fún wa now. Àti ṣojú òpó lẹ̀ báyìí. Ọ̀rọ̀ tí ò bá yé mi, bóyá kẹ̀yìn ara ilé tó bá wa tó tàn mọ́lẹ̀. Ẹ wá mi wà fẹ́ kẹ́nìkankan bú ẹnìkankan lórí ètò bí ò ṣe pé kó ní kálukú béèrè.
Ẹ má bu wa, ẹ jẹ́ kán oníkàlùkù please.
Èmi ò tiẹ̀ fààyè gba ìbíyèbú.
Wà lójú ayé tó bá ti ní kó máa bú un, kò ní nǹkan kan ṣe ni.
Ah, ẹ má jẹ́ kán bu tiẹ̀ bú yín o. Bẹ́ẹ̀ ni, orí ètò la wà. Ẹ̀yin Yorùbá Nation, mo bẹ̀ yín, ẹ̀jọ̀, ẹ béèrè béèrè ni. Ẹ̀yin Tinubu, ẹ jẹ́ kájọ wá jáde tán, kó kálukú béèrè béèrè tó wá fẹ́ béèrè báyìí. Ẹ jẹ́ kí n máa mú kọ́ọ̀rù yẹn wọlé. Ẹ lọ, ẹ kúrọ̀ lẹ́sà. Ẹ kúrọ̀ lẹ́sà.
Hello. Ẹ kú àlẹ́ o.
Yes sir.
Ẹ kú àlẹ́ ní bíbá mi.
Yes sir.
A fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ àwọn tẹ́ gbé wá ní sórí ètò nìkan.
Yes sir.
Torí ẹ̀ ń béèrè àwọn question kan Tí ò yé wa tàbí tó jẹ́ kán yọ̀nà náà fún wa. Question yẹn ni wípé tẹ́mọ̀ a ti wà lẹ́nu Yorùbá Nation yìí, ó ti tabaka ní ení èjì ẹ̀ta, at least a ti pé ní ọ̀yá bíi ọdún 2. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni sà, à ń gbọ́ yín dáadáa sà.
Hello?
À ń gbọ́ yín dáadáa sà.
Ok, a ti tó bí ọdún 2 sẹ́yìn tí wọ́n ti tá a ti ń sọ̀rọ̀, tó ti sọ̀rọ̀ Yorùbá Nation. Anyway, tá a ti sọ̀rọ̀ Yorùbá Nation, tó yẹ kó gbogbo wa náà dẹ̀ like Yorùbá Nation, tó rọ̀mọ́ Yorùbá ni wá. Bọ́ ká wá mú ọ̀rọ̀ yìí, ká wá ṣọ̀tì ẹ̀ ní kúkúrú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n kọ́ béèrè question kan lọ́wọ́ wọn sà. Ẹ jọ̀ọ́, ìlú wo làwọn ń gbé?
UK ni wọ́n ń gbé, mo lè dáhùn bí wọ́n ń gbé sà, London àbí UK ṣá.
Ok, UK náà ń gbé.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ jọ ẹ̀hún, at least àwọn náà lọ́mọ, wọ́n bímọ.
Bẹ́ẹ̀ ni, kọ́ lọ́mọ pa àwọn ọmọ wọn.
Ṣebí Ọlọ́run ò ní pa ọmọ ẹnì kankan fún wa.
Yes sir.
Nǹkan tẹ́mi kàn fẹ́ ni pé tẹ́mi ṣe ń béèrè gbogbo àwọn ìgbésẹ̀ yìí, gbogbo èèyàn ti mọ̀ ní gbogbo orílẹ̀ àgbáyé, kò sẹ́ni ẹni tí ò bá ní nǹkan ìjà kò lè kojú ìjọba. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ó di yé. Wọ́n bá wa béèrè wípé ẹ̀hún ìpalẹ̀mọ́ wo ni wọ́n ní látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí, tó jẹ́ pé tí wọ́n máa sọ fún ọmọ káàárọ̀ òjíire pé irú ìpalẹ̀mọ́ wọn bá bẹ̀rẹ̀ kínní, torí ọmọ ọlọ́mọ náà ń pè lábẹ́gúndé o, ọmọ ọlọ́mọ náà ń pè lábẹ́gúndé o, tó ti yé. Èèyàn tó bá dẹ̀ sọ pé òun fẹ́ gbàlú, èèyàn kan ò ní jókòó sókèèrè. Èèyàn tó bá fẹ́ gbàlú, àwọn náà wá sí Nàìjíríà, àjọ máa gbé Nàìjíríà bí i ni àjọ máa fèsì ẹ̀ pẹ̀lú ìjọba. Ẹ lè jókòó síbẹ̀ yẹn kẹ́ máa sọ fún wa ní Nàìjíríà bí nípa fẹ́ gba Yorùbá Nation. Nítorí kí ni àwọn náà, káwọn náà ẹ bá wọn, káwọn náà kọ́ káwọn ọmọ wọn síwájú, káwọn ọmọ wọn náà front kọ́ wá sẹ́kọ̀ọ́. Èkó la wà yìí, tó ti yé yín.
Bẹ́ẹ̀ ni sà, à ń gbọ́ yín.
Torí pé kí àwọn ọmọ tiwọn náà, ẹ jẹ́ káwọn náà wá sí Nàìjíríà, káwọn fúnra wọn náà wá sí Nàìjíríà. Gbogbo ẹni tó bá máa gba Yorùbá Nation fún wa tí a fẹ́ fèsì ẹ̀, ká lè ti mọ̀ pé gbogbo wa fẹ́ kú, a fẹ́ gborílẹ̀-èdè wa, gbogbo wa fẹ́ kú nígbà kan náà, everybody fẹ́ kú. Káwọn náà kọ́ máa jókòó sílùú kankan, káwọn náà wá gbogbo ìrànlọ́wọ́ tó bá ní, káwọn náà máa kó bọ̀ lẹ́kọ̀ọ́, torí pé a fẹ́ dìbò lóṣù tó ń bọ̀. Wọ́n sì tún sọ fún wa wípé a sì máa gba Yorùbá Nation. Yorùbá Nation, Yorùbá Nation wo la fẹ́ gbà? Ẹ̀ lè má parọ́ fáwọn èèyàn. Wọ́n àì tẹ̀sí máa parọ́ fáwọn èèyàn. Àgbàlagbà ní yín, àgbàlagbà ní yín sà. Ẹ̀ lè má parọ́ fáwọn èèyàn, ẹ má parọ́ fáwọn èèyàn. Ẹ̀yin náà máa bọ̀ Nàìjíríà, Nàìjíríà là ń gbé, ẹ máa bọ̀ ní Nàìjíríà kájọ wá fèsì ẹ̀. Ẹ̀ lè jókòó sílùú òyìnbó kẹ́ máa sọ fún wa pé a fẹ́ gba Yorùbá Nation. Yorùbá Nation kìí ti báwo? Bàbá tó pẹ̀lẹ́ ní àáfàá Yorùbá láti January 1st, láti rí bàbá yẹn mọ́, láti rí bàbá yẹn mọ́ lórí ìkànnì tó sọ̀rọ̀ mọ́, kó ṣe rally mọ́. Èyí tó wá jáde sí ẹ̀ tó sọ pé afẹ́gbẹ́ Yorùbá Nation, ẹ fẹ́ pa wá ni, ẹ fẹ́ pa wá youth ni. Àgbàlagbà ní ẹ lọ jókòó, ẹ lọ jókòó sáà. Àgbàlagbà ní sà, àgbàlagbà ní ẹ lọ jókòó sáà, ẹ lọ jókòó. Kò sí Yorùbá Nation ọkọ mi kankan. Ẹ jẹ́ gbogbo kìnìún yìí ó ti fojú wọn. Yorùbá ti dúró, Ìgbò ti dúró, Haúsá ti dúró tí wọ́n fẹ́ dìbò lóṣù tó ń bọ̀. Ṣé ókè tá a bá sọ pé ẹgbẹ́ gba Yorùbá Nation, ṣé ẹgbẹ́ lé Tinubu kúrò nílẹ̀ Yorùbá ni? Ẹgbẹ́ lé Tinubu kúrò nílẹ̀ Yorùbá ni? Ẹ lè lé Tinubu kúrò nílẹ̀ Yorùbá. Tinubu náà dẹ̀ lè lẹ́yìn náà kúrò nílẹ̀ Yorùbá. Ẹ ṣe wọ́n lọ pọ̀ tí ọmọ yín, tọmọ yín bá ti wá débẹ̀ tó kí wọ́n fáìtì nǹkan tẹ́ béèrè fún, bóyá máa wá rí àbẹ́ẹ̀ ní rí.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan ni sà, Ọlọ́run nípa Ẹ ṣé gan.
Ẹ nǹkan tẹ́mi fẹ́ béèrè nìyẹn o. Èèyàn kan ní jókòó sókè òkun kó máa sọ fún apá fẹ́ gba Yorùbá Nation. Ẹni bá fẹ́, gbogbo èèyàn tó bá fẹ́ gba Yorùbá Nation, kó ló máa bọ̀ nílùú wa bí.
Wọ́n máa dá Wọ́n máa dáhùn ìbéèrè yẹn sìn, wọ́n máa dáhùn ìbéèrè yẹn sìn.
Kájọ máa fèsì ẹ̀. Ok.
Ẹ ṣé gan sà. Ẹ jọ sà, ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn?
Ǹjẹ́ a lè sọ pé gbogbo ẹ bá fẹ́ gba Yorùbá Nation gbọ́dọ̀ wà Nàìjíríà?
Mo dúpẹ́ lọ́wọ́ brother mi tí wọ́n sọ̀rọ̀. Mo kí yín gan ni, ẹ kú ohùn, ẹ kú àgbà, ẹ dẹ̀ kú òye. Ṣe rí ilé ayé yìí, gángan ni ẹ ní sálòmíì níbi tó ṣe wájú sẹ́nìkan. Báwọn ṣe rí làwọn ṣe sọ. Àwa ò dẹ̀ lè blame, àwa ò lè blame wọn. Ìdí ẹ̀ ni wípé fún ọjọ́ pípẹ́ ni wọ́n ti fi ọmọ káàárọ̀ òjíire sínú ìgbèkùn àti sínú òkùnkùn tí wọn ò mọ ẹ̀tọ́ tí ó tọ́ sí wọn. Ẹ̀gbọ́n mi tó sọ̀rọ̀ yìí, nǹkan tí ò yé ni wípé ó ní a fẹ́ pa gbogbo èèyàn. Ṣé lọ́wọ́lọ́wọ́ ayé sọ̀rọ̀ yìí sìn, ìgbẹ́wọ̀ làgbé ilẹ̀ Yorùbá? Ṣé wọ́n ti pa wá sínú? Wọ́n ti pa wá sínú. Màá sọ fún ẹ̀gbọ́n mi kan wá owó kan travel lọ sí Republic of Benin tó jẹ́ neighbor country, kan lọ lu ọ̀sẹ̀ kan bẹ̀, kan wá padà sí Nàìjíríà. Á lè là wọn lójú, ká lè mọ̀ pé inú ìgbèkùn ni wọ́n wà. Màá dẹ̀ ṣe mo ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n brother mi, ẹ jẹ́ kí n ṣe mo sọ pé mo lè gbàgbé ọ̀rọ̀ yẹn. Màá wá wọ́ ọ̀rọ̀ yẹn mọ́ nǹkan tí brother mi yìí sọ.
Ẹ má jẹ́ kó gùn jù, ẹ kàn ra ṣe pépèpé pépèpé.
Ẹ ní sùúrù. Nígbà tí arákùnrin yẹn bẹ̀rẹ̀ question yẹn pé he was repeating so many points on understand sí.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kẹ́ máa jẹ́ káwọn questions kan máa brief, otherwise ẹ ò kí àwọn èèyàn máa kí òtún fẹ́ bẹ̀rẹ̀ questions.
Ẹ òun náà mo tó wá sọ pé àlàyé tí yín gan mi wà fẹ́ kó gùn jù. Ẹ tí yín gan.
Bí mo ṣe lè ṣàlàyé mọ́.
Bẹ́ẹ̀ni.
Àlàyé ọ̀rọ̀ kò yé.
Bẹ́ẹ̀ni sà.
Ṣe rí, nígbà tí wọn ò tiẹ̀ tí ì pa wá already, à ń kú díẹ̀díẹ̀. A dẹ̀ ń sọ fún yín pé ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ ọmọdé tó ní kó wà lọ sákìtà lọ jẹun, tó náà jẹ́ kó lọ sákìtà tó ń bínú. Àwa tá à ń sọ tiwa ó yé àwa. Ẹ̀yin là ń jà fún pé kí àmá jẹ́ gbé ni, pé kí àwọn ọmọ tẹ́ bí kọ́dà níbi dúró sí ọjọ́ iwájú ni, wípé bí nǹkan tó ń pè ní ìlú kọ́ ní Nàìjíríà, wípé hellfire ní Nàìjíríà fún gbogbo yín, ìlú tó ní epo, tó ní ọrọ̀, tí ẹ ní iná for the past for over 60 years consistently, ẹ̀rọ jẹjẹ ẹ wọ́n ti pa wá sí tó ní Nàìjíríà náà. Àwa tá a wà ń bí nítorí pé àwa mọ ìgbé ọ̀tún ẹ̀kẹ́ máa gbé gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjire, òun dára ṣe pa wá fún yín. Ààrẹ sọ ní pé torí pé ọ̀rọ̀ yóò yé yín sí i ká jáwọ́, torí pé àwa mọ̀ wípé àwọn inú ìgbèkùn tí Yorùbá wà kò kí ṣe èyí ló ti bẹ̀rẹ̀. Gbogbo alámọ̀ kan tó ṣẹlẹ̀ sí bàbá wa Awólọ́wọ̀, gbogbo alámọ̀ kan tó ṣẹlẹ̀ sí bàbá wa Abíọ́lá, gbogbo àwọn tó jẹ́ ilẹ̀ Yorùbá, àmọ̀ pé látìgbà tí ilẹ̀ Yorùbá ti wà, Yorùbá kankan ò tí ì rule ilẹ̀ Nàìjíríà rí. Ìwọ tó ń bá mi sọ̀rọ̀ pé Ọbásanjọ́ ńkọ́? Ọbásanjọ́ number one. Àwọn tó wà ní ìjọba Nàìjíríà, àwọn tó máa ń lò sílẹ̀ Yorùbá, àwọn tó mọ̀ yìí pé wọn kì í ṣe ọmọ kan ilẹ̀ Yorùbá ló máa ń lò. Ìdí ẹ̀ ni pé nígbà tí wọ́n máa pick Ọbásanjọ́, the military line esprit de corps wọn náà fi choose ẹ̀. Kò ń ṣe pé the alliance of the military náà fi choose ẹ̀. It wasn't the best product láti represent Nigeria, Yorùbá ní Nàìjíríà. He was only handpicked because he was their beloved son with whom they will always be pleased to hear to their voices, to carry out all their agendas. So in the real physical world tá a wà yìí, Yorùbá kankan ò tí ì rule Nàìjíríà rí. Àwọn dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan fún yín tí mo fẹ́ sọ ń sìn, torí bóyá ní kí n má pẹ́. Ṣe rí, oṣù kejì sí oṣù kẹrin 2022 ni wọ́n fẹ́ wá láti wipe out ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn masterly tí wọ́n kó wọlé ní 2019, gbogbo àwọn tó ń fi tẹ́lẹ̀ tó kó lọ sí gbogbo ibi tí ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá wà, tó kọ́ síbẹ̀, gbogbo ibi tí gold wà, ní diamond wà ilẹ̀ Yorùbá, gbogbo àwọn tó ń filing pẹ̀lú AK-47, ṣé ẹrù yìí pé wọ́n kàn file orí ìwọ wọnú àwọn ọbẹ̀ yẹn ni? Wọ́n ní mission tó fẹ́ carry out. Òun la ṣe sọ àlàyé fún yín pé ọmọdé àmì láfíà tó ṣe àwọn àlàyé wípé by February 2022, báyìí báyìí ló máa ṣe sí South West. Òun ni mo ṣe ń dúpẹ́ ní owó àwọn èèyàn wa tó ti dá owó lóríṣiríṣi tí wọ́n ń gbé adúṣe ní adúgẹ́. Ariwo tá à ń pa àtàṣírí tá à ń tú, tíjọba ti mọ̀ pé ti mọ àwọn àṣírí wọn, òun ni òjá kan ti carry out ethnic cleansing ní ilẹ̀ Yorùbá.
Ẹgbẹ́ Fatai, hello sir.
Mo gbọ́ yín.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe wà lórí ìlà yìí, ọ̀rọ̀ tẹ́ ń sọ ń dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
Ṣùgbọ́n ṣe rí ọ̀rọ̀ kan tí mo béèrè lẹ́ẹ̀kan tó dàbí pé bí ọ̀rọ̀ tí yín bó ṣe yé mi tó, ọ̀rọ̀ tèmi ni ò wá yé yín. Ẹ̀yin ẹ wo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, kò bá dùn mọ́ mi nínú kó jẹ́ pé tó bá doṣù tó ń bọ̀, tó bá jẹ́ pé nǹkan tá à ń sọ ni pé Yorùbá Nation fẹ́ dìbò, Tinubu fẹ́ dìbò, kẹ́ wá sọ fáwọn èèyàn pé ẹ má dìbò fún Tinubu o, ẹ dìbò fún Yorùbá Nation, ọ̀rọ̀ yẹn ò bá dùn dáadáa. Ṣùgbọ́n tó wà lẹ́ẹ̀sìn, Yorùbá Nation ò sí nínú ọ̀rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá à ń sọ yìí, tó rà ti mọ̀ pé Yorùbá Nation òun ìṣe February tiẹ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ dìbò ní February. Mo wá rò pé gẹ́gẹ́ bí àgbàlagbà, Ọlọ́run ti ẹ ti pẹ́ láyé, ẹ̀ẹ́dẹ̀ tó pẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Àṣẹ Èdùmàrè.
Now, tó bá jẹ́ pé Yorùbá Nation sì kẹrin àwọn tó fẹ́ dìbò ní next month pé ẹ̀yin èèyàn wá o, Yorùbá Nation fẹ́ dìbò, Tinubu fẹ́ dìbò, Yorùbá Nation ní ká ẹ̀ dìbò fún o, ọ̀rọ̀ yìí ò bá dùn o. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró, Yorùbá Nation ò sí nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Mo wá ń béèrè pé gbogbo àwa Yorùbá tá a wà lágbàáyé, níwọ̀nba àgbà tó jẹ́ pé election máa wáyé before ìgbàkigbà tí Yorùbá Nation ò bá jẹ́, kí ni ìmọ̀ràn tá a lè fún gbogbo ọmọ Yorùbá tí èpè Yorùbá, ègún Yorùbá tí wọ́n ló ń ja Yorùbá tí ò tún fi ní ṣe? Ṣé Peter Obi kan tẹ̀lé àbátìkù àbí tí? Torí pé dandan ni kán tẹ̀lé nìkan ní next month, dandan ni kán tẹ̀lé èèyàn kan ní next month. Ṣé tá a bá ti sọ nǹkan mi lẹ́yìn ọ̀rọ̀ tá à ń sọ yìí, kò sí nǹkan kan mi bẹ́ẹ̀ mọ́ o.
Ẹ ṣe, ẹ ṣe. Ẹ ṣe rí ẹ, ó jẹ́ nǹkan ẹ̀dùn ọkàn fún mi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àlàyé tí mò ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ ní òye. Ẹ jẹ́ kí kọ́kọ́ mu látọ̀dọ̀ Àtíkù. Tí a bá ṣe àkíyèsí agenda tí àwọn Fúlàní gọọmẹ̀ntì ní fún ilẹ̀ Yorùbá, agenda tó le gidigidi ni. Kò jẹ́ kí ṣe àwọn nìkan tó fẹ́ carry out agenda yìí. Wọ́n ní àwọn ọba ní ìgbẹ́jọ́ nínú àwọn òyìnbó tó ń tì wọ́n láti ṣiṣẹ́ yìí, nítorí pé the Africa is going through a new phase of colonization and partition. Tẹ́ ẹ bá rí gbogbo àwọn ajagunta tí wọ́n ń wọ ilẹ̀ Yorùbá, there is a mission that is coming. Ara ẹni the ethnic cleansing tá à ń pariwo, tó jẹ́ pé wọ́n lè carry out between February last year and April, nítorí ariwo tá à ń pa ti tú àṣírí wọn, gbogbo àgbáyé ti fetí gbọ́. A dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí fún yín wípé the only way out fún wa láti jáde kúrò ní ìgbèkùn òní wípé ògo Yorùbá tí wọ́n ti ń lò for over 200 years, a gbọ́dọ̀ gbà padà. Tá a gbà bá padà, ó fẹ́ pa ilẹ̀ Yorùbá run. Ẹ̀yin ò mọ̀, àwa dẹ̀ mọ̀, a dẹ̀ ń pariwo dé yín, ẹ̀ẹ́dẹ̀ fẹ́ gbọ́, kò dẹ̀ yé yín.
Ẹ ó ti yé, ó ti yé mi.
Fún yín wípé 2018 ní ẹnìkan ti sọ fún wa láti Amẹ́ríkà tó ń forúkọ ẹ̀ ní Frank Gaffney wípé Nigeria is about to be taken down and the catastrophic effect of it will be unimaginable in the history of the entire world.
Ó ti yé mi sìn. Mo ń bọ̀ sà.
2018.
Ẹ ló, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kú ètò.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́.
Yes sir.
Láti Italy mo ti ń pè. Ṣe rí bàbá tẹgbẹ́ wá tó ń para wọn Yorùbá Nation yìí, wọ́n mú òótọ́, wọ́n mú òótọ́ ọ̀rọ̀, wọn ò fẹ́ lọ straight to the point. Ẹ̀ ń béèrè pé Àtíkù ló wà ń ta, Tinubu ló wà ń ta, Yorùbá tádé ká tẹ̀lé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọ̀tọ̀ níbi tó ń gbọ́dọ̀ lọ. Ókè, tó bá tẹ̀ pé bẹ́ẹ̀ náà ni, ókè, gbogbo owó tó kún fún Yorùbá Nation, ìbò ló wà? Káwọn náà ṣe account fún, káwọn náà lè ṣe account fún. Àwọn wà ń lo ìbò, èmi wà ń lo ìbò, à ń pariwo Yorùbá Nation, àwọn èèyàn lọ ń kú, Ọlọ́run káwọn èèyàn máa lọ ṣe rally. Sásìkò election tó kóṣù kan yìí ló yẹ kọ́ ni wọ́n ṣe rally lọ́nà gba Yorùbá Nation? Àwọn ọmọ Ìgbò tó ti bẹ̀rẹ̀ tiwọn látọdún wo, nígbà tí ọmọ wọn jáde ṣàgbọ́ Biafra Biafra mọ̀ ń sìn kọ́ jẹ́ ká jọ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ bá wà. Àsìkò tá a wà yìí, ìbò la fẹ́ dì, ta ni ká dìbò fún? Simple question tẹ́ béèrè lọ́wọ́ wọn nìyẹn. Wọ́n ń ṣàlàyé àwọn tí wọn kinní kan, àwọn tí ní kinní kan. Ta ni ká dìbò fún? Gbogbo wa jẹ́ ká tẹ̀lé ọmọ títí wa. Tó bá tá bá ti gbà tán, ká máa jà fún Yorùbá Nation gbà yẹn. Ìyẹn ló tó yẹn lọ́rọ̀ náà. Ìyẹn máa kàn wá níbi kan, máa kúrò, máa kúrò, máa sọ jágàjàgà lẹ́nu. Ẹ má bínú.
Ẹ má ẹ ṣe gan sà, ẹ ṣe ọba ẹ sà, ẹ ló sà mí. Ẹ jọ, mo fẹ́ kí ẹni tó bá tún ní irú vision Yorùbá Nation tí Mr Fatai nìyẹn, mo fẹ́ kẹ́ni yẹn pè, mo fẹ́ gbọ́ because kìíní yẹn fẹ́ máa ṣe bí. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́. Yes sir.
Ẹ kú ètò.
Ó jà, ẹ bá wa dá sí.
Ẹ má bínú sir, everybody ní entitled sí opinion.
Bẹ́ẹ̀ni.
Everybody jẹ́ ní orí ọ̀fẹ́ láti sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ correct àwọn tí wọ́n kọ̀ pé kí wọ́n má abuse anybody.
Ẹ ṣeun.
Ó sọ jágbajàgba lẹ́nu wọn, iṣẹ́ ọmọ kékeré ẹ̀ tó bá sọ̀rọ̀ náà, at least bàbá ẹnìkan sì ni wọ́n.
Bẹ́ẹ̀ni, bàbá àwọn kan.
Àwọn ẹ̀ so àwọn tó ń pè náà, bàbá ẹnìkan, ìyá ẹnìkan náà ni wọ́n. Let's give ourselves respect.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Lórí ìyẹn.
Ẹ ṣeun.
Alákọ̀ọ́kọ́ ni wípé nǹkan tí wọ́n sọ wípé ta ni ká dìbò fún ọ, ta ni ká dìbò fún. This man cannot decide for you. Kò lè sọ fún yín pé ẹni báyìí ní kẹ́ ẹ dìbò fún. Tó bá ní kẹ́ ẹ dìbò fún báyìí, ẹ máa padà tún mú lóhùn ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mú wa bọ́ ṣe mọ́mọ́ Yorùbá lóhùn lọ́jọ́ sí. So wọn lè ẹ bá sọ fún yín pé ẹni báyìí ní kẹ́ ẹ dìbò fún, ẹni báyìí ní kẹ́ ẹ má dìbò fún. Ohun táwọn fight fún, táwọn sì stand lórí ni wípé kí Yorùbá Nation kó dúró. That's the point. Ẹ jẹ́ káwọn èèyàn understand kíní dáadáa. This man cannot decide for you that you should vote for someone and or you should not vote for anybody. You are the one you will decide in your own heart pé ẹni báyìí ló wù mí láti dìbò fún. Dìbò fẹ́ni tó bá wù ẹ́, that's your own problem. Ó bá dìbò fún ẹ̀yin ló kàn, ó bá dìbò fún articulation. There is nothing concern Yorùbá about that issue. You have the right to vote for anybody, but let me tell you something: whether we like or not, Yorùbá Nation máa ṣe stand.
Inú mi dùn fún tẹ́tí ẹ̀ sọ yìí.
Bá a fẹ́ bá a kọ̀, bá a fẹ́ bá a kọ̀, Yorùbá Nation máa ti dé. Ó lè má wàá jẹ́ àwa tá à ń gbé bọ̀, àwọn tó ń gbé bọ̀ yìí wọ́n máa padà gba Yorùbá yẹn, ṣùgbọ́n kan ni wípé kó tó yí àwa ọmọ Yorùbá, ó ti máa pẹ́, because tẹ́rí this tẹ́rí kìíní tó wà lẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, Mr. Hamzat, tẹ́ ẹ̀yin gangan fẹ́ kẹ́ bá mi answer question yìí.
Ok, ó yá, ó yá.
Ní ẹ̀yin bàbá wa èmi ló kàn, ẹ jọ̀ọ́, ta ni igbákejì wọn?
Ṣé ìyẹn Tinubu?
Shettima.
Bẹ́ẹ̀ ni, ta ni igbákejì wọn?
Shettima nígbàkejì wọn.
Ok, lẹ́yìn bàbá wa Àtíkù, ta ni igbákejì wọn?
Igbákejì ta ni?
Àtíkù, bàbá Àtíkúlẹ́sọ̀, ta ni igbákejì wọn?
Igbákejì wọn ni ọmọ Ìgbò.
Àtíkù, ṣọmọ Ìgbò ní igbákejì wọn ni?
Ṣáàtìkù.
Yes, igbákejì wọn tó jẹ́ vice president fún wọn tó kánú di president báyìí, ta ni igbákejì wọn?
Ta ni igbákejì wọn sà?
Ah, mi ò mọ̀, but according to bí mo ṣe gbọ́, mi ò mọ̀, kọ́ máa mú mi lóhùn o, mi ò mọ̀ o.
Ok, n tẹ́ gbọ́.
Wọ́n lọ, wọ́n ní according to mo gbọ́, mi ò mọ̀, but bí mo ṣe gbọ́, wọ́n lọ́mọ Fúlàní náà ló wà lẹ́yìn. I don't know.
Ọkọ oko wa, oko wa àbí ọkọ wa mà ní ọ̀dà pọ̀ ọmọ Ìgbò ni.
I don't fucking care ní tẹ̀fẹ̀ mọ̀, because ẹni tó ti síwájú náà, ẹni tó ti síwájú náà ti fi jẹ́ ká mọ̀, because ẹ̀ràn lè ẹ̀fẹ́ àfẹ́ gbé agbára fẹ́ tó wà lẹ́yìn. Ẹni tó wá jẹ́ Peter Obi, sọmọ Fúlàní kọ́ náà ló wà, ọmọ Haúsá àbọ̀ ọmọ Fúlàní náà kọ́ ló wà lẹ́yìn.
Ẹ but sir, ṣé mo lè
Wọ́n ẹni sùúrù sà, ẹni sùúrù. Wọ́n ti lé plan fún wa. Àwa ní ká mọ̀ nǹkan tí àwa ń ṣe. Ṣe rí, táwọn ò bá fẹ́ jìyà, tí a bá fẹ́ káwọn ọmọ wa rí ìyà tí àwa ń jẹ, tí a bá jẹ́ kí ìyà yẹn continue nínú ayé wa, táwa náà fẹ́, táwọn fẹ́ káwa náà máa gé kalọ́ọ̀rù jẹ, because àwọn parents wa nígbà yẹn, wọ́n sọ pé ó máa da, ó máa da, ó máa da, ó ló gbé wa dé level táwa yìí náà.
But sir, ẹ má bínú.
Wọ́n sọ pé ẹni sùúrù, ẹ má bínú, ẹ jọ̀ọ́ sá, mo lè ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ n sọ tinú mi tí máa sọ tó máa kọ́ ti fún ẹ bá sọ.
Ó dà. Ẹ má ti kọ́ tíyà, èmi náà níbèrè, mo níbèrè fún yín.
Ṣe rí ipò tá a wà lónìí tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá à ń kúrò lórílẹ̀‐èdè, kò sí ìlú tó ọmọ Yorùbá wà tí ò ti ṣẹrú. Ẹni tó kọ́ pè lórí fóònù alákọ̀ọ́kọ́, ó ní wípé kí wọ́n máa bọ́ lóyìnbó. Ṣọmọ tó bí sùn lóyìnbó, ṣó lè rà ó lè adapt weather tó ń lò ní Nàìjíríà?
Ẹ̀yin náà ti ń bínú o, ẹ ti ń bínú, ẹ̀dẹ̀ nìkan kan má bínú.
Mi ò bínú, mi ò bínú, mi Mi ò bínú.
Ẹ ti ń bínú. Ẹ ti ń bínú.
Mo fẹ́ ṣé ọmọ tí wọ́n bí lóyìnbó lè ẹ bàbá yìí sọ fún fẹ́ wá sí lóyìnbó?
Wọn ò bínú, ọ̀rọ̀ ló
Ṣé rí, àwọn gangan ní ká gbára wa, káwọn ọmọ tiwa náà lè lọ́jọ́ iwájú, káwọn ọmọ tiwa náà lè pàṣẹ. Ókè, wọ́n sọ pé káwọn máa kọ́ ọmọ wọn bọ̀. Ọmọ olóṣèlú mélòó ló tẹ̀lé àwọn tó ń tẹ̀lé tán lọ sí rally? Ọmọ Àtìkú mélòó ló tẹ̀lé wọn tó ti lọ sí rally? Ṣé wọn pààyàn bàtàn lọ tó lọ ṣe rally ni? Wọ́n pààyàn bàtàn lọ ṣe rally náà.
Hello sir.
Ṣé wọn pààyàn ni? Wọ́n pààyàn náà, kò síbi.
Hello sir.
All die, kò síbi kan téèyàn lè wà téèyàn ò ní kú.
Hello, sir.
Ṣùgbọ́n kan ni wípé let's wake up, we Yorùbá. This is the time we can fight for what belong to us.
Hello, hello.
Wọ́n ti gbà wá. Ṣé ẹ má bínú sa, ìjọ. Ẹ mọ ìta Amẹ́ríkà ń generate tán generate lórí bárẹ̀ wa ni, lórí epo tá à ń rí, ẹ mọ iye tí wọ́n ń gbà lórí wa ni. Ṣé àwọn ò lẹ́nu táwọn máa fi sọ̀rọ̀ ni? Ṣé àwọn ò lè pàṣẹ ni? Ṣé àwọn ò lè ṣe bí ọmọ, àwọn ò lè ṣe bí ọmọ lọ́lá ni? Ṣé àwọn ò lè ṣe bí ọmọ oníyì ni? Ṣé wọ́n ní káwá kú sínú oṣù ni? Wọ́n ní káwá máa sọ̀rọ̀ ni? Tọ́ba tẹ̀ lọ fún forí wa ronú sórí ó yẹ kórí wa náà lọ tàbí.
Hello sir, hello sir.
Mo gbọ́ yín sà.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ àtàgbékalẹ̀, ó fi hàn pé lórí Yorùbá Nation, ẹ mọ nǹkan tẹ́ ń ṣe.
Mo dẹ̀ like pé bẹ́ẹ̀ ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀, ẹ mọ nǹkan tẹ̀ sọ. Mo yọ point kan ní ọ̀rọ̀ tẹ̀ sọ ń sìn. Ẹ ní Yorùbá Nation yẹn o, whether they like it or not, ẹ ní wípé ó sì máa come to stay, ó sì máa dúró, àbí?
Bẹ́ẹ̀ ni, ó di dandan.
Ẹ ló wá lè má jẹ́ àwọn tó ń gbé lọ ń sìn láwọn tó máa gbé débi tó ń lọ.
Bẹ́ẹ̀ ni, confam.
Ṣé wá rí, mo fọlọ́run bá bẹ̀yìn, ọ̀rọ̀ kan wà tí Mr Fatai ò tí ì bá mi yanjú. Inú mi á wá dùn tẹ́yìn bá lè bá mi yanjú ẹ̀. A ti mọ̀ pé Yorùbá Nation yẹn, according to bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ ó lè má jẹ́ àwọn tó ń gbé lọ́sìn ló máa gbé débẹ̀. Ìtumọ̀ yẹn ni pé ó lè má jẹ́ oṣù 6 tàbọ̀dún kan sígbà tá a wà yìí. Ẹ jẹ́ kí nǹkan bù kéré bẹ́ẹ̀ yẹn.
Assurance.
Ẹ̀hẹ́n, ẹ ṣeun pẹ̀ fún mi l'assurance. Now, kó wá tó di time tí Yorùbá Nation máa dé, ìyẹn ní béèrè tí mi ń béèrè pé kí ni gbogbo ọmọ Yorùbá lè ṣe. Ṣe é pé tí mo béèrè simple? A mọ̀ pé Yorùbá Nation yẹn ló wù wá, ìyẹn ní plan A, ìyẹn ní plan A.
That's it. Òun náà lèmi náà wá sọ síwájú fún yín wípé ẹni tó wà lórí program tẹ́ ẹ pè síbẹ̀, wọ́n lè fún yín l'option pé ẹni báyìí ni kẹ́ ẹ vote fún. Àwọn ọmọ tó bá fẹ́, àwọn ọmọ tó jẹ́ ọmọ Yorùbá ló máa mọ̀ pé ẹni báyìí ni mo fẹ́ vote fún. Tẹ́ ẹ bá sọ fún wọn pé kán vote fún, ok, ẹ jẹ́ fún yín l'example kan. Nígbà kan tán sọ pé ní last year tí gbogbo wa ń pariwo pé by fire by force Yorùbá Nation máa dúró by ní December. Ṣé mọ̀ pé nínú ẹ̀ wọ́n declare tí wọ́n sọ wípé àwọn ti declare tiwọn, bó jẹ́ òótọ́ bó jẹ́ irọ́, Ọlọ́run ló mọ̀. Àjẹrà wa kó tó jẹ́ pàṣẹ stand wípé ìrìn àjò táwa sì rí iná làwa sì ń tẹ̀síwájú lọ. Ṣé mọ̀ pé gbà táwọn tó sọ pé àwọn fẹ́ declare tí àwa tá a declare yẹn, ṣé mọ̀ pé oṣù ìtàn tà lò yẹn, wọ́n mú wa lóhùn, wọ́n mú àwọn èèyàn lóhùn. Ẹ má jẹ́ sọ pé wọ́n mú wa lóhùn, wọ́n mú àwọn èèyàn lóhùn, wọ́n ní rọ́nà pa. Ní àwọn tó wá declare tí wọ́n sọ pé àwọn sì ń ṣe tiwọn báyìí, ẹ jọ mi mọ mi ìgbẹ́ mi ò bẹ́ẹ̀ nìkankan sọ̀rọ̀. Ibo ìjọba ṣó ṣèkì ìjọba Nàìjíríà? Kò ṣèkì kankan. Ṣé rí all that na that nǹkan tẹ́lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ kan fàyè ni pé this man cannot decide for you.
Ó ti tán.
You want to vote for.
Ẹ ṣe gan, ó ti yàn pé mo fẹ́ yọ. Ẹ ṣe gan, ẹ ṣe gan ni, ẹ ṣeun, ẹ ṣeun.
Wọ́n lè decide.
Ẹ̀yin tẹ́ wà lórí ìlà, mo sọ fún pé a máa yanjú ọ̀rọ̀ yìí. Ṣe rí ẹni tó pè wá sí? Inú mi dùn pé Yorùbá Nation supporter ni wọ́n tó di kọ́, so inú mi dẹ̀ dùn pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n sọ. Ọ̀rọ̀ ti wá di pé tó bá ọ̀rọ̀ ti di pé Yorùbá Nation o, lọ́wọ́lọ́wọ́ báyìí kò tí ì bọ̀ sí i. Wọ́n ní ṣùgbọ́n ẹni tó ń sọ̀rọ̀, Yorùbá Nation ni wọ́n support. Wọ́n lè sọ fún yín pé nǹkan báyìí ní kẹ́ ẹ ṣe. Definitely, tó bá kọ wájú sí ẹ kó o ta, tí Yorùbá Nation ò bá bọ́ sí i, kí ló ṣẹ́kù tẹ́ máa ṣe? Ìyẹn ẹ kúrọ̀ lẹ́sà.
Ẹ kọ́ lẹ o.
Yes sir.
Ẹ jọ, èmi mo nǹkan tí màá kọ́kọ́ sọ ni pé mo rí pé ń fún àwọn èèyàn láàyè, ẹ máa fẹ́ mi náà láàyè.
Yeah, I'm doing it
Ó dà sà.
Àwọn èèyàn ń tẹra wọn lọ́rùn. Now, èmi máa kọ́kọ́ sọ̀rọ̀ díẹ̀, màá béèrè question lọ́wọ́ wọn, lọ́wọ́ ẹ̀ ń tẹ́ gbé wá. So ẹ̀ ń tẹ́ gbé wá, question tẹ́mi máa béèrè lọ́wọ́ wọn, èmi ò ní, èmi máa dákẹ́ tí bá ti béèrè question ẹ̀yọ kan ni lóhùn ẹ̀yọ kan, káwọn náà fowó ẹ̀ wọ́n ń lo fóònù lọ́wọ́, káwọn náà fowó ẹ̀yọ kọ̀ọ̀kan fi dá mi lóhùn.
Ẹ jọ Ẹ máa bá wa tẹ love and like. Flag tí ń pọ̀ lórí program yẹn, love and like yẹn jẹ́ kó pọ̀ jù. À ń gbọ́ yín sà.
Ṣó ti yẹ yín sìn?
Bẹ́ẹ̀ ni.
Tèmi bá ti ń béèrè question ẹ̀yọ kan, káwọn náà máa dáhùn ní ẹ̀yọ kan, torí pé àwọn ni guest wa, àwọn ló fẹ́ là wá ní, ló fẹ́ là wá lọ́yẹ̀, àwọn ló fẹ́ là wá lọ́yẹ̀. Now, kí n sáré bẹ̀rẹ̀ àwọn ọ̀rọ̀ yẹn. Nǹkan tèmi rí ni pé àwọn èèyàn ti sọ̀rọ̀, wọ́n ti pè lóríṣiríṣi, oníkálukú yẹ bí oníkálukú ṣe rí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣó ti eyín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ó lè ó kọjú sẹ́nìkan, ó kọ̀yìn sẹ́lòmíì. So, but nǹkan tẹ̀mí kàn mọ̀ ni pé tí most of àwọn tó wá defend Yorùbá Nation lénìí tí wọ́n wá sọ, mo rí pé kò wà in line pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ètò tẹ́yìn gangan gbé kalẹ̀, and I can see it in you. Your body language says this is not what I prepared for. I am sorry to say this. Mo máa ń flow yín, mo máa ń wò yín, Yorùbá Nation náà lè máa ń sábà promote jù. Mo dẹ̀ máa rí body language yín, but ẹ lórí eléyìí, mo rí pé body language yín, ẹ ti dúró síbì kan, ẹ ti conclude wípé wọ́n ti fail ní December yẹn. So gbogbo any excuse tó bá fẹ́ give pé ó jẹ́ káwọn fail kò wà acceptable, nítorí pé ó yẹ kán ti put àwọn excuse yẹn into consideration. I heard Baba Akintoye vividly, tí Baba Akintoye pronounce yẹ time without numbers, even lórí ìkànnì yìí, wípé Kò sí nǹkan tó máa yẹ ní December. So ká kó lórí yẹn. Torí mo rí táwọn ń defend tán. Then number two ni pé wọ́n sọ̀rọ̀ Ọlọ́run, àwọn ẹ̀mí mímọ́, àwọn ṣe kíní kan. Ìyẹn crap nìyẹn náà. Ìyẹn ò ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. It's a game, it's a tactics, ó wà logical. Wọ́n máa ń tò ní, wọ́n máa ń gbà bí game ni. Ó dàbí bọ́ọ̀lù, ó dàbí game check àti draft ni. Wọ́n máa ń ta ni lágbàáyé. Àwọn ìlú tó ti ń ta pọ̀ tí wọ́n ti rí gbà náà. Wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní láti 200 years ago, bóyá ẹnu ló gbé wọn mímu, ni wọ́n ti ń sọ, ni wọ́n ti làwọn ti ń sọ̀rọ̀ ní yọ ti fìyà jẹ ọmọ Yorùbá. But 1960 lọ́yẹ̀ṣẹ̀, 1960 ní Nàìjíríà gba independent. Nígbà tí amalgamation wà, òyìnbó ló ń govern gbogbo wa lẹ́yìn amalgamation. So ta ló wá ń fìyà jẹ ọmọ Yorùbá? That's another thing tí mo rí tọ́ sọ. Bóyá ẹnu gbé wọn, bí slip of tongue ni, bóyá ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, exaggeration. Now another one tí mo tún rí tí wọ́n tún sọ ni pé wọn kó federal government kó àwọn kò wọlé, wọn kó àwọn ajagunta wọlé. For what? Anybody tí federal government bá bájà, ó máa ṣe nǹkan openly. Tó bá fẹ́ bẹ́ẹ̀ jà, ó máa yìnbọn fún ẹ openly. Nothing will happen. Ó máa sọ fún ẹ pé don't do it. Èwo làbọ̀rọ̀ kátà ajagunta wọlé? Sójà wà ń bẹ, polisi wà ń bẹ, obey the last order ni. So ẹ má jẹ́ ká máa exaggerate ju bó ṣe yẹ lọ. Ìyẹn mo tún rí ń bẹ̀ yẹn, mo rò pé ẹ bá wa sọ̀rọ̀ straight, ó better. Ẹ̀yin béèrè direct question, káwọn náà máa down directly. Ìyẹn ń bẹ̀, mo rí yẹn, mo observe yẹn. Another one tí mo tún observe, ṣó tí ẹ̀yin, another one tí mo tún observe ni pé wọ́n ṣà ń tẹnu mọ́ pé àwọn wà nígbèkùn Fúlàní. How? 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 Kò sí anybody tí a bá wà nígbèkùn Fúlàní. Ẹnìkan tún back wọn up tó pé last nsìn ìyẹn náà tún sọ wípé ah ó ẹ pé ẹ ẹ àwọn ọmọ Nàìjíríà o, àwọn ọmọ Yorùbá o, wọ́n ṣàn fi àjà wọn ni o. Ta ni president lọ́dọ̀ aṣíwájú? Aṣíwájú ni. Ta ni deputy ẹ? Kìíní kan ta ni? No, it doesn't work like that. Zone mẹ́fà la ní ní Nàìjíríà, six geopolitical zones la ní Nàìjíríà. So ó máa ṣe pẹ̀lẹ́lẹ̀ tí Yorùbá Nation tẹ́ ẹ̀ sọ tó bá dúró, tó bá zone ẹ̀, Ògùn máa ṣe pẹ̀lú Ọ̀yọ́, Ọ̀yọ́ máa ṣe pẹ̀lú Jẹ̀bú kó tó lè win election. À ń sọ̀rọ̀ election, ó wà mathematics ni.
Ẹ lè fẹ́ béèrè béèrè sà.
So mo ti sọ àwọn yẹn tán. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni pé, ẹ jọ̀ọ́ sà, ẹ ń sọ pé, ẹ jọ̀ọ́, mo fẹ́ kọ́ máa dá mi lóhùn.
Wọ́n á dá yín lóhùn.
Ẹ jọ̀ọ́ sà, torí Ọlọ́run.
Wọ́n á dáhùn.
Ẹ jọ̀ọ́, ẹ ṣẹ́rí, èmi ò like ti ẹ̀mí mímọ́ sọ fún wa pé kinní kan, èmi ò ní believe yín tó pé mi ò believe nínú kọ bẹ́ẹ̀. So tẹ́ bá orí program lélẹ̀, àwa tẹ́ ń bá sọ̀rọ̀ pọ̀. So now, nǹkan tẹ́mi fẹ́ gbọ́ jẹ́ kẹ́ dáhùn ni pé now, ẹ̀yin wo gangan? Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, question mi ni pé no, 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 ẹ má.
Wọ́n gbọ́ yín, wọ́n gbọ́ yín, wọ́n gbọ́ yín. Wọ́n gbọ́ yín.
Ẹ bá wà aggressive, ẹ lè wá sórí program.
Wọ́n tiẹ̀ wà aggressive o, wọ́n wà aggressive.
Wọ́n wà aggressive, ẹ má kó sí mi lẹ́nu.
Wọ́n gbọ́ yín, sà.
Question mi, my question is, ẹ̀yin wo gangan lẹ wà ní forefront Yorùbá Nation tẹ́ gbé dání, tẹ́ fẹ́ gbà fún wa, tẹ́ fẹ́ ká gbójúlé, tá a máa fẹ̀yìn tí pé ẹ tó gbangba sùn lọ yẹ ẹ lè gbà?
Ok, ẹ jẹ́ ká dá yín lóhùn.
It's a direct question.
Ẹ ṣe gan ni. Ẹ question mẹ́ta lè mi deduce nínú àwọn ọ̀rọ̀ tẹ́ sọ sí.
Ẹyọ kan yìí làwọn tiẹ̀ béèrè the question, ìyókù wọn làwọn observe ẹ ni.
No, observation yẹn need to be corrected. Nítorí wọ́n ní mo exaggerate. I have to defend that. I explain fún wọn.
Ẹ jọ̀ọ́, kí lè kó lórí fóònù, kí lè kó lórí fóònù, ẹ jẹ́ kí wọ́n wá ṣe kán wá treat observation mi later. Ẹ jẹ́ ká lọ sí question mi. Wọ́n dáhùn àwọn question mi. So tí bá kó lórí fóònù, kẹlòmí lè pè wọlé kán wá dáhùn àwọn observation mi. That is how it should be.
Okay.
So ẹ̀yin wo lẹ gbé dání gangan tẹ wò pa lè gbójúlé, a lè gbọ́kànlé, tẹ better off?
Ok, ẹ jẹ́ ká dáhùn sà. Ẹ sà.
Ẹ ṣe gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Wẹ́ lágbára àṣẹ Ọlọ́run, òun ò ní tán lẹ́nu yín. Bẹ́ẹ̀ yín ṣe rí lẹ ṣe sọ, mo dẹ̀ appreciate yín. Ẹ gbogbo wa ńlá entitled sí opinion wa. Ẹ ṣe gan ni. Ṣe rí, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí tẹ́ ti yanjú ẹ̀ sí pé àwọn wo gangan, tá ní gangan ló wà ní aṣíwájú tí ẹnìgbẹ́kẹ̀lé fẹ́ gba Yorùbá Nation fún wa. Gbogbo àgbáyé ló mọ̀ wípé láti bí ọdún 3.5 sẹ́yìn ni bàbá Akíntóyè ti jẹ́ aṣíwájú tí wọ́n sọ pé àwọn ni wọ́n gbé ìmọ́lẹ̀ yìí lọ́wọ́ láti ṣe kíni, láti gbà wá kúrò nínú ìgbèkùn Nàìjíríà.
Ìyẹn ò kì í ṣe nǹkan tí gbogbo èèyàn wọ́n ní gbogbo àgbáyé. Ah, àwọn confusion míì lè wá tó jẹ́ pé distraction táwọn politicians tí wọ́n sponsor well. The only nǹkan tó kàn dùn mí jù ni wípé gẹ́gẹ́ bá
No, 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 ẹ ṣá, ẹ jọ, mi sọ̀rọ̀ politician. Mo ní àwọn wo? Name just, ẹ kàn name orúkọ bẹ́ẹ̀ ṣe name Baba Akintoye and the rest. Ẹjọ yẹn là ń sọ. Ẹ má èmi bàbá, gbogbo nǹkan tẹ́yìn sọ látàárọ̀, I believe I know the way you know.
Ok, gbogbo ara ti nígbà tí ẹ ti mọ̀ ẹ kẹ́ tí máa béèrè lọ́wọ́ mi mọ̀, ṣùgbọ́n màá ṣàlàyé fún yín.
Ok, sir.
Gbogbo wa la gbọ́ nípa bàbá Akíntóyè pé àwọn ni wọ́n lead wa. Ẹ jẹ́ ti gbọ́
I am asking you a question.
Wọ́n ti ń dáhùn question yẹn, wọ́n ti ń dáhùn question yẹn, wọ́n ti mention Bàbá Akíntóyè, wọ́n sì ń sọ̀rọ̀ lọ.
Mo dẹ̀ sọ fún
Ṣọ́ ti dáhùn ẹ̀ tán?
No, wọ́n ti dáhùn ẹ̀ tán.
Ṣọ́ ti dáhùn ẹ̀?
Wọ́n ti dáhùn ẹ̀ tán, wọ́n ti dáhùn ẹ̀ tán.
Gbogbo wa ní à ń gbọ́ nípa gbogbo akitiyan bàbá wa olóyè Sunday Igboho.
Ok. Méjì.
So gbogbo àwọn tí wọ́n dẹ̀ wà nídìí agitation náà mọ̀ wípé àwọn wọ̀nyí náà jẹ́ aṣíwájú nídìí ọ̀rọ̀.
Ó di méjì.
So all we need is a leader. Baba Akintoye enough. Baba Akintoye's name is enough to fight for us as a leader in the agitation. Ẹ ṣé gan ni, sir.
Mo like bẹ́ẹ̀ ṣe dáhùn question yẹn. Yes sir, wọ́n ti dáhùn méjì, wọ́n ti mention méjì, sir.
Ṣó ti tán, sir?
For now, méjì ni wọ́n mention.
Ok, àwọn méjì yẹn, gẹ́gẹ́ bí ẹ̀yin ṣe wà, orí ibẹ̀ náà ní bá ṣe dúró sí question, another question. Àwọn méjì yẹn, gẹ́gẹ́ bí ẹ̀yin ṣe wà pẹ̀lú ọjọ́ orí yín, bí mo ṣe ń wò yín, mo mọ̀ pé ẹ máa wà ní ẹ máa ti inú kẹ máa lé 60 mọ̀ àbí kẹ ti kọjá 60 a little bit. Mo kọ tí ó bá jẹ́ bíi pé mo offend yín bẹ́ẹ̀, ẹ má bínú. Now, so for that, ẹ bá ti pẹ́rù ọjọ́ orí yẹn, that means pé nǹkan tẹ́ mọ̀ ní Nàìjíríà ó máa wà, ó máa pọ̀ díẹ̀ tẹ́ ti fojú rí. Àwọn méjèèjì yẹn, kí lẹ rí táwọn méjèèjì yẹn ti ṣe, tó ti ṣe ní Nàìjíríà, tó wá fún wọn ní capacity, tó fún wọn ní credibility? Ẹ máa gbọ́ o, capacity, credibility. When I say capacity, pé ok, wọ́n ti ṣàwọn kankan tó lè ta lè fi sọ pé yes, wọ́n tó gborílẹ̀-èdè. Then ìkejì, capacity ni ẹ. Ìkejì ní credibility, how credible they are. Are they clean people? Are they sort of clean people?
Ẹ sà, mo like ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ níbẹ̀rẹ̀ wípé ẹni tẹ́ bá ti bí wọ́n lè rí question kan kan dá yín lóhùn. Mi tó wá fẹ́ kí tiyín náà pọ̀ jù.
Èmi mo ti béèrè, ẹ má bínú olóòtú, mo ti béèrè.
Ẹ sà, ṣé ẹ gbọ́ question tó béèrè, sà?
Wọ́n ní kí ni credibility àti capacity tí àwọn tí mo dárúkọ yẹn, kí ni credibility àti capacity tí wọ́n ní wọ́n lè gbalẹ̀ Yorùbá fún wa?
Bẹ́ẹ̀ni, nǹkan béèrè nìyẹn.
Ok, ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ̀yin lẹ béèrè, ẹ dẹ̀ fẹ́ gbọ́ ìdáhùn. Kò sẹ́ni tí Ọlọ́run ò lè lò fún ògo ẹ̀. Gbogbo aládẹ̀mọ̀ wípé ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ̀ ni. Ó ní bí sánmọ̀ ṣe jìnnà sí ilẹ̀, ó ní bẹ́ẹ̀ ni èrò ohun Ọlọ́run ṣe jìnnà sí, ó ní bẹ́ẹ̀ èrò ènìyàn ló ṣe jìnnà sí.
Àní kẹ́ má quote Bible, ẹ má lọ bẹ́ẹ̀ jọ, ẹ ti ń dọ̀rọ̀ irú ẹ dáhùn question, ẹ má quote Bible, ẹ fọlọ́run lẹ, ẹ kọ́lọ́run wà nínú sáàtì ẹ, ẹ jẹ́ kọ́lọ́run wà nínú níbi tó jókòó sí nínú àlàyé sí ẹ, ẹ jẹ́ kọ́lọ́run wà nípò ọlá ẹ, ẹ fọlọ́run lẹ. Game eré èṣù ní game pé èèyàn fẹ́ gbàlù ṣẹ́gẹ̀t ẹ sọ̀rọ̀ tẹ́fẹ́ sọ.
A ní ìṣẹ́jú 3 sí i.
Àlàyé tí mo ṣe fún yín, ẹ ní every right láti express opinion yín, mo dey appreciate it.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ nǹkan tí mo sọ fún yín wípé kò sí ẹni tí Ọlọ́run ò lè lò. Sọ̀rọ̀ mi yé yín? Tọ́lọ́run bá ní aṣẹ́wó ló máa gbalẹ̀ Yorùbá fún wa, tọ́lọ́run bá gbé dìde, nǹkan tó máa wọnú ẹ̀ máa ju àwa tá à ń sọ̀rọ̀ yìí lọ láti gbalẹ̀ fún wa. So tẹ bá ń bèrè credibility, gbogbo àwọn tí wọ́n.
Bàbá, ṣáńsà yín nìyẹn, ṣáńsà yín nìyẹn, ṣáńsà yín nìyẹn.
Ní ìfòrò kan qualify àti lead wa ní politics Nàìjíríà lónìí. Kí ni credibility, kí ni capacity wọn?
Very good, very good. Thank you very much, thank you very much. Now, thank you, thank you very much. Tí n bá sọ wípé mo tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣé ń gbọ́ mi ṣá?
Bẹ́ẹ̀ni, a ní ìṣẹ́jú 2.5 sà.
Ẹ tí n bá sọ pé mo ń tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mò ń sọ̀rọ̀ antecedent, mò ń sọ̀rọ̀ nǹkan tá a rí tó wà visible. Ẹ̀yin sọ̀rọ̀ vision lẹ́ẹ̀kan mi, gbàtẹ́ máa sọ mí ní vision yẹn, mo rí pé nǹkan mi lẹ̀ ń sọ. So vision tẹ́yìn sọ ń gbà, ẹ̀yin sọ vision Nǹkan míì, when you say visionary leader, a visionary leader could be able to see, to anticipate, to foresee, to project.
Òun ló ṣe pé wọ́n ní ìgbèkùn láti
Now, no, ẹ jọ̀ọ́, èmi mò ń sọ̀rọ̀ sí bàbá. So now, credibility tí aṣíwájú ní, credibility tí aṣíwájú ní, everybody mọ̀. Ó ṣe Èkó before 1999, we can see it. Mi wá láti wá. Bàbá, ẹ dákẹ́ náà jàre, kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ à, kí ló ṣe yín?
Ẹ má gbọ́, ẹ má gbọ́ rédíò yẹn. Ẹ ní ìṣẹ́jú kan àtàbọ̀ sísà.
Ẹ dákẹ́ jàre, kẹ́kẹ́ sọ̀rọ̀ jàre.
Ẹ ní ìṣẹ́jú kan àtàbọ̀.
Nǹkan tá a sọ fún yín ni pé gbogbo nǹkan tẹ́ sọ yín ṣe ó ń kọ yín lẹ́nu, ẹ lè rí sọ abẹ́ ṣàlàyé ọ̀rọ̀ fún yín. Fail people ni yín.
Ok, ẹ wá kí abẹ́ sọ.
Fail people ni yín. Ẹ ń deceive èèyàn. Nǹkan tẹ́ sọ yìí, ẹni tó rí ẹ bá pé question tí mo béèrè lọ́wọ́ yín, báwo lẹ ṣe convince wá ń sìn? Kí lẹ fi convince wa? Ẹ rẹ́rìn. Kí ló ṣe yín? Ẹ̀dẹ̀ ń deceive àwọn èèyàn. Ẹ mọ nǹkan tẹ́ ẹ ń ṣe, ẹ̀dẹ̀ ń wá sórí program, ẹ wá ń sọ̀rọ̀, ẹ̀dẹ̀ wá ń parọ́, ẹ̀dẹ̀ wá ń manipulate wa. Kí ló ṣe yín tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ yẹn?
Ẹ continue.
Hello sir, hello sir, hello sir. Ẹ jẹ́ àhẹ́ndẹ̀, ẹ jẹ́ àhẹ́ndẹ̀, ẹ jẹ́ àhẹ́ndẹ̀.
Ẹ wà ń parọ́ ń bí ẹ̀dẹ̀ ń parọ́.
Ẹ jẹ́ àhẹ́ndẹ̀.
Ẹ parọ́ fáwọn èèyàn, ẹ̀dẹ̀ ń pọ̀ lọ́wọ́ lọ́hùn. Kí ló kọ́ lọ́hùn bẹ́ẹ̀? Àní kò sàwọn tó fẹ́ nídìí yín, ò ṣe bí wèrè.
Ẹ jẹ́ ká hẹ́ndẹ̀.
Kúrò jàre.
Ẹ jẹ́ àhẹ́ndẹ̀, ẹ jẹ́ àhẹ́ndẹ̀, ẹ jẹ́ àhẹ́ndẹ̀, ẹ jẹ́ àhẹ́ndẹ̀.
Ẹ ti kọ́ mi jọ.
Àwọn bá sọ ni wọn.
على البصائر والوفاء والعدالة لعبد القادر.
Ẹ wo, mo fẹ́ kó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn tó gbàgbọ́ ní Yorùbá Nation pé wọlé. In fact, kò yá kí n tiẹ̀ hẹ́ndì ẹ Mr. Fatai, ẹ̀rín pa ẹ̀yìn, ẹ̀rín pa ẹ̀yìn náà. Ìjẹ́ ẹ̀ mọ̀ pé tó yìí ti fẹ́ Ìjẹ́ ẹ̀ mọ̀ pé tó yìí ti fẹ́ sú mi?
Aṣíwájú ló wá campaign. Ìgbèkùn tí leader ọmọ Yorùbá wà nìyẹn, òun ló ṣe lásìwájú bíi leader, ó mà ṣe o.
Ìjẹ́ ẹ̀ mọ̀ pé ètò yìí ti fẹ́ sú mi?
Ẹ má jẹ́ sùn yìí, kò lè sùn ẹ̀yin lẹ́pẹ́ fún tí ò bá sún èmi kò lè sẹ́yìn.
Ok, ẹ wá jẹ́ kí n kúrò lórí ọ̀rọ̀ Tinubu. Mo ń padà bọ̀ nbẹ̀, mo fẹ́ lọ sórí ọ̀rọ̀ bàbá Akíntóyè.
Ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ kan kẹ́ tó lọ sọ́rọ̀ ọ̀rọ̀ Akíntóyè, nítorí pé ọkùnrin yẹn ó ń try láti discredit mi lẹ́ẹ̀kan nígbà tí mo ṣàlàyé nípa pé a ti wà ní ìgbèkùn nílẹ̀ Yorùbá for 200 years. Ní inú ìtàn, àwọn tó jẹ́ olórí fún wa, tó jẹ́ bàbá fún wa, wọ́n pa ní ìtàn fún wa nípa nǹkan tó ṣẹlẹ̀ ní 1900, between 1900 and 1902, nígbà tí MacGregor tó jẹ́ administrator ní Southern Nigeria, tí Lugard jẹ́ administrator ní
Ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ hold on, mo ń gbọ́ yín sà.
Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Mo fẹ́ lọ sí inú ìtàn díẹ̀ tí àwọn bàbá wa pa fún wa nípa nǹkan tó ti ń ṣẹlẹ̀ wá láti 1900, nítorí pé wọ́n nígbà tí MacGregor wà nísàlẹ̀ gẹ́gẹ́ bí the general overseer fún Southern Nigeria, Lugard ló wà ní north ńgbà yẹn. Wọ́n ní gbogbo àsìkò yìí ló jẹ́ wípé inú aṣálẹ̀ ní Òkè Ọ̀yá wà. Ọ̀rọ̀ inú ọ̀rọ̀ dẹ̀ ni MacGregor tó wà ní Southern Nigeria, inú ọ̀rọ̀ ló wà. Wọ́n ní ìkùnsínú tó ó sún ọ̀pọ̀ tó jẹ́ pé nígbà tó wá wá sọ́dọ̀ Queen, Lugard kì í fẹ́ ní MacGregor nítorí MacGregor nítorí circumstances pé inú ọ̀pọ̀ ní MacGregor wà ní Southern Nigeria.
Ẹ má bínú sà, ẹ hold on sà, a máa gbé wọlé sí.
Ibẹ̀ yẹn, nǹkan tó wà rántí ẹ̀ nìyẹn tí Lugard ṣe wá lọ́bì Queen rí pé wọ́n gbọ́dọ̀ gbìyànjú láti pa méjèèjì papọ̀, nítorí pé láti ìgbà yẹn ni wọ́n ti lọ ní agreement wípé kán máa fi ọ̀rọ̀ south, kán máa fi bọ́ north. From 1900.
Ok, hello, ẹ kúrọ̀ lẹ́.
Ní sùúrù, ìyẹn Officialize ní 1914.
Ẹ kú ọ̀lẹ́ sọ. Mo kì í, orúkọ tèmi á máa jẹ́ Olúgbẹ̀dù, ṣe ń gbọ́ mi?
Méjèèjì, nítorí pé as at that time, every ọ̀rọ̀ tí Yorùbá ní pápátá náà kó lọ òun fi.
Hello, Mr. Fatai, Mr. Fatai.
Our problem didn't start in 1960. Ó ti bẹ̀rẹ̀ 200 years ago. Bá rí rí ìmọ̀lẹ́ máa rí.
Làwọn sọmọ. Hello, ẹ kúrọ̀ lẹ́ sà. Hello, Mr. Fatai. Hello sir, Mr. Fatai. Hello sir, ẹ dúró, ẹ dúró sẹ, ẹ jẹ́ àgbà kọ́ ẹ̀ kọ́ sí. Hello, ẹ kúrọ̀ lẹ́ sà.
Ẹ̀kọ́ lẹ̀, ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Orúkọ tèmi á máa jẹ́ Olúgbẹ̀dù.
Yes sir.
Mo dẹ̀ believe nínú nǹkan tí Mr. Fatai sọ nípa Yorùbá Nation. Ọ̀gbẹ́ni tó pè wọlé last, ó try láti bully ẹ̀gbọ́n yẹn nítorí ó sọ̀rọ̀ nípa Tinubu. Èmi á dẹ̀ sọ fún onítọ̀hún pé
Tinubu fún rẹ̀, ó mọ nǹkan tí àwọn Awólọ́wọ̀ ṣe nígbà tó wà lórí oyè, ó mọ nǹkan tí Jákàndé ṣe. Ṣé àwọn ṣe ìdá kan nǹkan tí Jákàndé ṣe fún wa ni? Ìdá ẹ̀ẹ̀kan. Tí ò bá ń ṣe pé àwa Yorùbá ìgẹ́ta sí bí lọ́rọ̀ wa, ẹnìkan péré ó ń dictate fún gbogbo APC ní Èkó, asọ́dọ̀ Ọlọ́run kalẹ̀. Àjẹsọ pé àfẹ́ bully mọ́, Fúlàní bully wa. Wọ́n kó wọn sí olórí orílẹ̀-èdè gbogbo ibi tó yẹ kí àwọn àkájọ ṣíà, àwọn nìkan jáde kan jókòó sí gbogbo bẹ̀.
Gbogbo security
Lórí ilé chief of minister staff, Fúlàní eléyìí, Fúlàní. Adé sọ wípé enough is enough. Yíbò jáde, ó sọ ti tiẹ̀, Yorùbá jáde, ó sọ ti tiẹ̀. Ẹ̀yin kan tẹ̀wá jẹ́ àwọn Yorùbá kan, ẹ wá nítorí Tinubu tó yẹ pé Fúlàní ló ń ṣiṣẹ́ fún, ẹ wá nítorí ẹ̀ẹ́dẹ́ gbọ́n pa Yorùbá Nation. Yorùbá Nation máa dúró, ó dẹ̀ máa dúró, wọn ò lè stop ẹ̀. There will be a day that we just come in, ó máa ya gbogbo wọn lẹ́nu ni. Ẹnì ká gba ilẹ̀ títí wa, ká jẹ́ ọlọ́pàá ilẹ̀ títí wa, ká jẹ́ everything ilẹ̀ títí wa, k'anybody máa ṣe bá ṣe máa ṣe lórí ilẹ̀ wa fún wa. Ìwọ kan jókòó bẹ́ẹ̀, ó ní orí wọn yí nítorí bàbá Akíntóyè sọ pé máa gbà 2022. There could be a mistake, there could be anything tó lè ṣẹlẹ̀ kí ẹ̀ ṣe ìdíje tẹ̀ kí ẹ̀ bá dẹ̀ lọ sójú ogun. Tó bá ní kójú ogun yóò pè, wọ́n padà sẹ́yìn, wọ́n tún lọ rí, wọ́n lọ túra wọn dì. Wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí bàbá oníbàbà, ó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí anyhow nítorí pé ó ń jà fún wọn Yorùbá. Tó bá yá wa, ó bá yá ẹtú yí ẹ lọ sọ̀rọ̀ oní bàbá Akíntóyè kò ní credibility, oní Ìgbòho ní kí ló ń ṣẹ̀wọ̀n èèyàn yìí náà? Tẹ́ ẹ bá ní ṣe, ẹ má dá sí, ẹ má gbà onítọ̀hún jẹ́. Yorùbá Nation ó pè gbogbo wa. Ó wá sọ pé ṣé tí ò bá ní credibility, ọ̀rọ̀ pé Tinubu ní credibility wọn ni oní credibility lóní. Tinubu fowó yín ló gbà, ó fowó yín ṣe everything. Ordinary interview lọ́ní kò ṣe ń bì, ó ṣe tí ó bẹ̀ sí ṣe interview fáwọn èèyàn. Ṣé tó yẹ fi ṣe president yìí nìyẹn? Lọ́bọ̀ tẹ̀ gbé young man wá, tẹgbẹ́ ẹni tó young tá mọ̀ pé tó lè dúró, tó ṣe tó dúró lẹ́yìn àmọ́pa Yorùbá ní problem bọ̀. Arúgbó èmi ló kọ́, kí ló kọ́ ẹ̀? À ń sọ pé Yorùbá Nation kọ́ tó bẹ̀rẹ̀, kí ni wọn láti bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí? Wọ́n wá ń bá wa ń gbà ẹ̀, wọ́n ń tọ́ láti jí wa pé kájọ kọ́ ọmọ wa ṣe tán. Tó bá ṣe pé Yorùbá jọ́ dalẹ̀, ẹ wá ní pé tẹ bá ṣe Yorùbá Nation, tẹ bá ṣe tí Tinubu bá rule tán, lẹ́yìn ìgbà tó bá rule tán, kásẹ̀ máa béèrè fún Yorùbá Nation. Ṣé wàá ókè?
Hello, sir.
Mo wà pẹ̀lú yín o.
Bàbá, ẹ kú làákàyè, Ọlọ́run nípa làákàyè.
Àmín sà.
Ṣe rí kinní kan tí à ń fà tẹ mi ìmọ̀ bóyá ẹjọ́ ìwà láti bẹ̀rẹ̀.
Mo ẹ̀rú òtítọ́ láti wọlé, mo ṣe wọlé náà ni.
No, pé mi ìmọ̀ bóyá ẹ̀ ń gbọ́ wa láti gbà tá a ti bẹ̀rẹ̀.
No, mo gbọ́ yín nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí béèrè second question ni mo béèrè, mo jọ́ ni.
Ok, ẹ ṣe gan sà. Ṣe rí ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ gangan ni pé, ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò mí gangan tí mo bá ń sọ̀rọ̀ yìí, Yorùbá Nation òun ni mo like jù. Ṣé ẹ gbọ́ mi sà?
Yóò dà fún yín, bàbá mi.
Àmín sà. Ṣùgbọ́n èmi gangan mo ti pa ilé àtọ̀nà papọ̀ pé yẹ̀yẹ́ tí màá fi àwọn olóṣèlú ṣe tó bá fi lè di January, òun ló ń lọ lọ́ọ̀kan yìí. So now, èmi ò wá blame gbogbo àwọn tó wà nídìí, tó jẹ́ àwọn olórí olórí nídìí Yorùbá Nation yẹn. Mi ń blame wọn pé wọ́n rí gbà ní December, but tó wà ń bẹ̀ sí ni pé a ti mọ̀ pé yẹn ti fail, December ò ti fail náà. Àwa ń ta wa ń gbéyẹ̀wò lórí ètò ni pé Nàìjíríà lórí bó ṣe rí yìí, a dẹ̀ mọ̀ pé Yorùbá Nation ò sí ńlẹ̀ ń sìn. Ṣé ẹni tó bá lọ jẹ́ pé ní next month fẹ́ dìbò yẹn, tó bá yẹ pé Yorùbá Nation wà nínú àwọn ẹgbẹ́ tó fẹ́ dìbò pé à ẹ̀yin èèyàn, wọ́n fẹ́ dìbò ní next month yìí o, nínú Yorùbá Nation àti Tinubu, tó bá ní kẹ́ ẹ dìbò fẹ́ nìkan, ẹ jọ̀ọ́, ẹ dìbò fún Yorùbá Nation, ọ̀rọ̀ yẹn ò bá dùn. Ṣùgbọ́n
Bàbá, ẹ jẹ́ kí n dá yín dúró ń bẹ̀ yẹn. Nǹkan tẹ́ ẹ̀ ń tọ́ láti sọ, wọ́n try yẹn pé ká gbé Yorùbá Nation sínú politics.
No, ìyẹn kọ́.
Ṣé mọ̀ pé ẹ bá win?
Ẹ má bínú, ẹ̀gbọ́n mi.
You can never win, sir.
Ẹ ló sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà, ẹ má bínú. Ṣe ẹ ṣe máa sọ ti yín náà o. So ibi tí mo fẹ́ fa ọ̀rọ̀ mi, tí mo fẹ́ fàyọ ni wípé Yorùbá Nation wá sí nínú nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀ next month. Ṣẹlẹ̀ pé Àtìkù, Òbí, Tinubu, dandan ni wọ́n fẹ́ di ìbò yẹn ní next month. Now Now, kí Yorùbá Nation tó dé, kí ni kí lẹ ìmọ̀ràn wọlé lè sọ?
Mo gbádùn yín.
Ṣe pé dandan ni pé wọ́n fẹ́ dìbò, èèyàn tó dìbò, ẹ tó fẹ́, tí ò fẹ́, wọ́n jọ máa dìbò yẹn bá onítọ̀hún láyé ni. Kó wá tó di pé Yorùbá Nation táwa fẹ́ kó tó dé, kí ni ká ṣe before then? Inú mẹ́tẹ̀ẹ̀ta, àwọn yẹn gbọ́dọ̀ decide. Tóyè bá wa sọ kókè o, ẹnìkankan ò wúlò o, Nàìjíríà ò dẹ̀ lè wà empty, ẹnìkan náà ni yóò wà mẹ́.
Ok, ṣé kí dá yín lóhùn sá?
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Tó bá kí bí mi ṣe wà bẹ́ẹ̀ ṣe wà yà àtọ́lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Ó lè di ọ̀túnla kọ́lọ́hún dá wa lóhùn ẹ̀gbẹ́ wa. Àwa ta ti dúró lórí Yorùbá Nation, a ti decide pé a waste time wa láti dìbò fún anybody. Ṣé kò yé yín?
Bẹ́ẹ̀ ni.
A ti sọ pé torí ìgbà tó máa bẹ̀rẹ̀, wọ́n ní ká náà gbé kíní kan wá, ká gbélé àti Yorùbá Nation nínú àṣe election ní Nàìjíríà pẹ̀lú anybody, àfẹ́dá wa. Ṣé ní níjọ́ tẹ bá ti tún lọ dìbò, ẹ tún ti resign contract tó ti end long time ago ni. Àdéláwò owó kọ́ lọ dìbò wọn bọ̀tọ́ lọ bá ń jẹ́ tó bá ń jẹ́ tọ́lọ́run. Èmi ò sọ pé yes, mi sọ pé no. Before that time, Ọlọ́run ti lè gbàdúrà wa. Ṣé kò yẹ? Ọlọ́run tó sọ̀rọ̀ di nǹkan láyé, ìṣẹ́jú kan ni.
Ok sir.
Àwa dẹ̀ mọ̀ pé we are doing the right thing fún àwọn ọmọ wa. A fẹ́ yọ wọ́n kúrò nínú ìgbèkùn tó wà.
Ẹ
Àwọn mẹ́ẹ̀ẹ́ta yẹn kọ́ máa jójó fújì wọn lọ àwọn.
Ok, mo like ẹ, inú mi dùn fún nǹkan tẹ́ sọ yẹn. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ tí mo gbàgbọ́ nínú ẹ̀, òun ni pé kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ before then, àbí?
Kò sí.
Ẹ tó wá jẹ́ ká tún ní plan A and B lórí ìtẹ́ tó sọ yẹn. Tó bá jẹ́ pé kó tó dìgbà yẹn Ọlọ́run bá ti dá wa lóhùn ẹ̀bẹ̀ wa, a máa jubilé tàbí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n tí ò bá tún tí ì bọ̀ sí dìgbà yẹn ń kó?
Èmi Olúgbẹ̀dù sọ fún yín pé à continue láti máa ká kéèdì wa lọ ni.
Ok, pé tó bá wọlé kó má.
Wọ́n dìbò, wọ́n dìbò, kò kàn wá, a máa kéde wa lọ ni. Ìṣojú wa ni Buhari ṣe wọlé, ó ṣe wọlé ẹ̀kejì. Ṣá stop, ah stop. A continue ni.
Mo ti yọ point mo fẹ́ yọ.
Ẹgbẹ́ bàbá yẹn bèrè kọ́ṣẹ́ kan lọ́wọ́ ọ̀rẹ́ bàdá Fata ilé ẹ̀kọ́. Ó ní àwọn wo ló wà nídìí ẹ̀, àwọn tó wà nídìí ẹ̀ pọ̀. Victor Taiwo wà ń bẹ̀, àwọn so many people tẹ́ ẹ̀ tí ìdárúkọ jáde wà ń bẹ̀. Ẹ má lè pọ̀ méjì lọ gbójú sókè yẹn nìkan lọ́wọ́ ń bẹ̀, ẹ múra yín nìkan. Àwọn alágbára míì wà bẹ́ẹ̀ lọ́wọ́ àlábẹ́ ẹlẹ́ tó ń ṣiṣẹ́ sà.
Ok, ẹ ṣé gan ni, bàbá mi.
God bless you, my brother.
Ẹ ṣé gan ni sir.
Thank you,
Ẹ ṣeun.
Let's go. Ah. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní. Yeah. Túndé Dáìró ló gbé mi wá, ọkọ̀ tí ìbí Yẹmí, mo ṣe, mo dúpẹ́. Túndé Dáìró ṣá lọ.
Ẹ ló ẹ kúrọ̀ lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́, mo pè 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 lánàá, mi ráyè wọlé.
Ẹ má bínú, ẹ má bínú mà, ẹ bá wa dá sí ní ṣókí o.
Ah, ẹ mọ̀ pé
Ah, ah, ìyá kàṣẹ́ẹ̀tì, ìyá kàṣẹ́ẹ̀tì kọ́ yìí ni.
Èmi ni, èmi kúkú ni.
Ó yẹ ẹ bá wa dá sí sà, ẹ bá wa dá sí mà.
Ṣé ti àná?
Irọ́, tàná ti lọ, ẹ jẹ́ àyẹ̀jú tèmi mà.
Ó dà, ṣé ẹ wà lórí show ni?
Live show lẹ́wà bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Tó ṣé fún ọ̀rọ̀ àná náà lẹ tó wà lórí ẹ̀ ni?
Ah, ọ̀rọ̀ tà mo ṣe bẹ́ẹ̀ tiẹ̀ ń wò wá lọ́wọ́ ni.
Wàláì, mi ò mọ̀ pé wà lórí show. Ẹ máa ṣí ààrẹ fáwọn oní WhatsApp mi náà. Ẹ jọ̀ọ́, máa pè, máa wá sórí show sí.
Ó dà, ó dà mà, ó dà mà, ó dà mà. Ọ̀rọ̀ yìí ti di ẹ ló ẹ kúrọ̀ lẹ́.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́, ẹ kú iṣẹ́ sà, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bá yín dá sétò ni o.
Ẹ ṣe mà, ẹ jọ àkín búyàn bí o, tọ́lá àwọn obìnrin máa ń sábà búyàn ní o.
Àwọn òbúyàn o, akọ̀fẹ́ wá sọ̀rọ̀ ni o.
Ó dà mà.
Ọlọ́run ò ní jẹ́ kárógun búyàn. Àti wípé gan látàtàrọ̀ tẹ̀ tí ń gbé call àwọn èèyàn. Ẹ sọ fún wọn pé ẹ kì í búyàn. Ẹ kàn pick call wọn, ẹ pé kí wọ́n express.
A ti
Ìgbà tí mo wá bá yín lórí show yín tí mo pè, mi ò sọ̀rọ̀ ebú. Mo kàn fi mo ní ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun, ẹ ṣeun mọ́mí wa, ẹ ṣeun mọ́mí wa.
Wọ́n kàn tí
Mo kàn fi ṣàwàdà ni, mo fi ń ṣàwàdà ni.
Bẹ́ẹ̀.
Ẹ ṣe mà, ẹ bá wa dá sí.
Ẹ káalẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà.
Yes, ma'am.
Ẹ kú iṣẹ́ ìlú.
Yes, ma'am.
Olódùmarè ọba òkè á máa fún yín ṣe.
Àmín mà.
Ẹ ní rí ohun gbé sọnù bí òkè ṣe bí Ṣe rí nínú ọ̀rọ̀ tí a wà nínú ẹ̀ yẹn, ètò tí ẹ̀ ń ṣe àti ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo àwa tí Olódùmarè dá síbẹ̀, tá a jẹ́ ẹ̀yà kan, àṣà kan, èdè kan, ìlú kan, oúnjẹ kan, gbogbo nǹkan kan ṣoṣo tí ò wọ́lùwọ́pọ̀.
Àmín mà.
Olódùmarè ò ṣe mistake, ò ṣe mọ̀ bẹ́ẹ̀, bàbá mi. Ọba tó dá gbogbo wa papọ̀, tó dá wa ní ẹ̀yà kan, tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń sọ, Ni mò ń understand yín, torí tó bá jẹ́ wípé Ìgbò ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn látàárọ̀, èmi á ti kúrò ńbẹ̀ torí pé mi ò ní gbọ́ gbogbo nǹkan tó ń sọ.
Ọlọ́run kò ṣe mistake. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ sì ni tó bá jẹ́ Haúsá ni. Àmọ́ Olódùmarè ọba tó dá wa, ó mà kó wa papọ̀ gẹ́gẹ́ bí ẹ̀yà kan, àṣà kan. Ó wá fi gbogbo nǹkan mèremère sórí ilẹ̀ wa wípé kí àwọn olórí wa kí wọ́n máa tọ́jú wa, kí wọ́n máa ṣe kẹ́ wa, kí ebi má pa wá, kíyà má jẹ wá, kí gbogbo nǹkan burúkú má ṣe wá. Àmọ́ àwọn ṣọwárí gbà tó tún wá fi àwọn olórí wa sí, ó tún wá fi nǹkan ìṣẹ̀ǹbáyé, ìyẹn spirituality wa tì í láti fi guide wa, sódà tí wàhálà bá tiẹ̀ máa dé, tá a bá ti rúbọ, tá a bá ti ṣètùtù, tá a bá ti pe àwọn onílẹ̀, gbogbo nǹkan burúkú máa lọ. Bó ṣe ń ṣe káàkiri gbogbo western world nìyẹn, torí gbogbo àṣà wa náà lọ́kọ́ lọ́ fi ń ṣe é, tí gbogbo ìlú wọn fi ń tùbà, tó fi ń tùṣẹ́, tí ò fi sí wàhálà. Kódà nílùú tẹ́ ẹ wà yẹn gan, ẹ rí bí ìlú wọn ṣe tẹ́, ẹ rí bó ṣe dá, bó ṣe mọ́ tónítóní, tí ò sí wàhálà. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ajogun tiẹ̀ wá ń kó nǹkan ìlú wọn, àmọ́ àwọn tó já adarí wọn, wọ́n má ṣì ń rí tiwọn rò díẹ̀díẹ̀. Wọ́n ń wáṣẹ́ fọ́ ní gbogbo àwọn ọmọ kéékèèké àtàwọn omidan, wọ́n máa rí nǹkan jẹ, kò má sí ìyà púpọ̀ lọ́dọ̀ wọn, bó tilẹ̀ jẹ́ káwọn náà ń jìyà kò pọ̀ tó ilẹ̀ káàárọ̀ òjíire. Ó yá bàbá mi, mo wá fẹ́ bi yín ní ìbéèrè kan o. Ẹ wá wo ìgbésí ayé àwọn ọmọ káàárọ̀ òjíire bó ṣe rí rádaràda. Ẹ rí bá a ṣe sọnù, ẹ rí bí gbogbo nǹkan ṣe bá wa, bí ìkúnlẹ̀ ṣe bá rọ, ẹ rí bí wọ́n ṣe ń gbé wa pa, tí wọ́n ń gba ransom 15 million, 20 million, 30 million. Lórí Facebook yìí náà láti máa rí ibi tí wọ́n ti ń fa gbogbo ara wa ya ní ọ̀bẹ, tó wọ́n máa gbé ìbọn sí àwọn ìyá wa létí wípé sọ fún wọn kán mú 5 million wá, 20 million wá. Àmọ́ orí Facebook kan náà la wà tá a ti ń rí gbogbo àwọn olóṣèlú tí wọ́n ti ń kó owó pamọ́, tí owó ti bàjẹ́ ní ojú títì, tí ebi pa àwọn èèyàn. Wọ́n tiẹ̀ tún wá ṣe ìdìbò kan lẹ́nujọ́ mẹ́ta yìí tí wọ́n lọ ń ṣe campaign. Ẹ wo bó ṣe da búrẹ́dì fáwọn èèyàn sínú inú hall, tó ń ṣe àwọn èèyàn bí ajá, tó ṣe wọ́n bí ẹranko, tí gbogbo àwọn èèyàn wá ń du búrẹ́dì jẹ, tí gbogbo wọn ń kó búrẹ́dì jẹ. Ẹ rí bó ṣe ṣayé wa rádaràda. Gbogbo àwọn ọmọ kéékèèké wọ́n ti di yahoo, ayé wọn mà ti bàjẹ́. Gbogbo àwọn ọmọ yẹn ṣe ni wọ́n ń ṣògùn owó káàkiri nítorí wípé kò síjọba tó máa bọ́ wọn. Bẹ́ẹ̀ sì ni àwọn ìyá wọn ò rí owó tó máa fi tọ́jú wọn débi wípé wọ́n á lè tọ́jú àwọn ọmọ tí wọ́n gbé sílẹ̀. Ó wá ti di ọlọ́múgbọ́mú ẹ̀. Àwọn ọmọ píníṣín píníṣín tí òjò ọmọ 5, ọmọ ọdún 6, gbogbo wọn ń kiri àkígborogodo. Ó yẹ jẹ́ n sọ fún yín, rice agolo kan, ẹmọye tó ń tà ń sìn, ẹmọye tó ń ta gbogbo ẹ̀wà oúnjẹ tó yẹ kéèyàn jẹ, ẹmọye. Bẹ́ẹ̀ sì ni gbogbo ọjà wa làwọn Fúlàní ń dáná sun. Àmọ́ àwọn àgbààgbà wa tó jẹ́ àwọn olórí wa, wọn ò mà kí wa lẹ́yìn, wọn ò yún wa lẹ́yìn. Wọ́n fi ẹ̀gún sọ́wọ́ àwọn tó yẹ ká fẹ̀yìntì, àwọn tó lódùmarè dá wa sí lọ́wọ́ wípé kó máa tọ́jú wa. Wọ́n ṣe àdòǹkìyà kò kàn mí. Mo wà lára àwọn tó gba ìlú desert burúkú kọjá. Mo mọyì ìyà tí mo jẹ lọ́wọ́ àwọn Fúlàní tó wá ń pa wá. Àmọye ẹkún tá a sún kódà lórí omi gan, àmọ́ gbogbo àwọn èèyàn tó ti kú. Ó yá bàbá mi, mo wá fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín. Nǹkan tí mo wá fẹ́ dáhùn sí ìbéèrè tẹ́ ti ń béèrè látàárọ̀ wípé ẹ tí ó bá tiẹ̀ wá jẹ́ wípé wọ́n máa dìbò ní 2026 táwọn àti rí Yorùbá Nation gbà, tó àwọn president dẹ̀ máa jẹ, torí dandan ni kí wọ́n dìbò. Answer mo wá fẹ́ dá yín lóhùn. Ṣé ẹ rí ọ̀nà àbáyọ kan ṣoṣo? Answer tí mo fẹ́ dáhùn ni wípé kí àwọn youth kí wọ́n bọ́ta ní millions, bẹ́ẹ̀ ni kí wọ́n béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ gọ́fúmẹ́ntì, kí ẹ̀yìn kókó má dìbò. Kí ló fẹ́ máa dìbò fún? Ẹ jọ̀wọ́, ṣé ìlú rọgbọ ni? Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ ènìyàn fọhùn bí ọmọ ènìyàn. Àtíkù ló gbé generator wá sílẹ̀ káàárọ̀ òjìrè tá a fi rí náà lò. Àtíkù lọ tún sọ fáwọn fẹ́ dìbò fún. Bàbá Tinubu, wọn béèrè ikú tó ń pa wá lọ́wọ́ àwọn Fúlàní, ṣe lọ́tún lọ́ ń bá àwọn Fúlàní lọ́lọ́ ń gbé owó fún wọn. Ṣé ẹ rántí ọjà Akọ́gbọ̀n tó jóná? Ìgbà tọ́jà Fúlàní jóná, ṣe rí pé ọba Tinubu lọ́bẹ̀? Ìran Fúlàní ni ọba Tinubu ṣiṣẹ́ fún. Báwo làwa yóò tún ṣe máa dìbò fáwọn tó ti ń fìyà jẹ wá tipẹ́tipẹ́? Answer yín tí mo fẹ́ dáhùn ni wípé wọn ò gbọ́dọ̀ dìbò, kí àwọn yóò tún bọ́ta millions kán béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ ìjọba. Ẹ̀ answer tí mo ní pé kí n fèsì.
Hello, aunty.
Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹrin gbé sọ yóò kì í ṣe bí ọmọ.
Aunty. Aunty.
Ẹ máa bá ṣe yín lọ.
Hello, ma.
Ẹ má bínú kọ́rọ̀ mi pọ̀ díẹ̀.
Hello ma, hello ma, hello ma.
Sàmá.
Ẹ jẹ́ mọ̀ pé bọ́rọ̀ yìí ṣe wá pọ̀ tó, kò sú mi o. Gbogbo tẹ̀ sọ ló dáa.
Gbogbo tẹ́ ẹ sọ pátá òun ló dáa. Ẹ dẹ̀ ti fún wa l'option náà nìyẹn. Ẹ ní pé option tẹ́yìn rò lọ́kàn ni pé káwọn youth jáde, kán tú jáde, kán bá dìbò, kán gbẹ̀tọ́ wọn lọ́jọba, àbí?
Kọ́ béèrè ẹ̀tọ́ wọn ní peaceful, wípé ikú ń pa àwọn, ebi ń pa àwọn, ìyà ń jẹ wọ́n, torí gbogbo wa náà mọ̀ wípé bó ṣe ń ṣẹlẹ̀ náà nìyẹn.
Ẹ ṣe gan ni, ojú òní tì.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ò dẹ̀ ní palàkà yín.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣe gan ni wà.
Àṣẹ Èdùmàrè.
I really appreciate you.
Ó dàbọ̀ sà.
Let's go. Let's go. Ah.
Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ti ń wà interesting bí oníkálukú ṣe ń jáde fi ọ̀rọ̀ tàbí kí n sọ pé èrò ọkàn wọn hàn. Oníkálukú ń fi bí ó ṣe rí, bó ṣe rí lóníkálukú. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kọ́ ẹ̀ sá o.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ ló ṣe ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Ẹ káalẹ́. Mo ní ṣe program ti Yorùbá Nation yẹn ni mo wà yìí?
Ibẹ̀ lẹ́wà.
Ah, ẹ ṣeun gidi gan sà. Ẹ mo ti ń listen sí program yẹn and I'm so happy pẹ̀lú gbogbo nǹkan tá à ń gbọ́. But I have some questions tí mo kàn fẹ́ béèrè ni and I need clarification, especially lọ́rọ̀ question mi máa direct ẹ̀ sí ẹni tí ẹ gbé wá sórí ètò yìí. Ẹ lọ sà, ṣé ń gbọ́ mi sà?
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
I mean ẹni tẹ́ gbé wá sórí ètò bàbá yẹn, mo fẹ́ wọn fẹ́ bá sọ, wọn fẹ́ béèrè question lọ́wọ́ wọn. Hello sir.
Mò ń gbọ́ yín sẹ̀, mò ń gbọ́ yín dáadáa.
Okay, thank you very much, sir. God bless you. First and foremost, I'm recording lórúkọ yìí tèmi, ṣé mo lè mú orúkọ yín sà?
Ṣé mi tí mo wà lórí ètò?
Bẹ́ẹ̀ni, tó ń invite ẹni tó ń invite guest yín lé ní.
Ẹ mò ń bọ̀. Orúkọ ta lẹ̀ ń béèrè? Ṣé orúkọ tèmi lẹ̀ ń béèrè àbúrúkọ tiwọn?
Orúkọ títí wọn, mo fẹ́ mọ orúkọ tí wọn
Ok, Mr. Fatai.
leader.
Mr. Fatai ni.
Okay, Mr. Fatai.
Bẹ́ẹ̀ ni.
Okay, good. Position wo ni wọ́n hold nínú Yorùbá Nation agitation?
Mò ń bọ̀, ẹ jẹ́ kí n bá yín gbé. Wọ́n ti drop, wọ́n ti já lórí call tẹ́lẹ̀, but ẹ jẹ́ kí n bá yín gbé wọn wọlé padà sí i so that wọ́n á lè máa dá yín lóhùn àwọn questions yẹn fúnra ra wọn.
Bẹ́ẹ̀ni, sir. Thank you very much, sir. God bless you.
Ọ̀rọ̀ yẹn a máa yanjú ẹ̀rọ lẹ́ẹ̀kọ́ ní dọ̀là. Hello sir, ṣé ẹ ti padà, ẹ ti padà sir?
Ìyá, bóyá network mo kàn ní pọ́kàn lọ ni, so ó dẹ̀ ti padà ń sìn.
Ok, ẹ tó wà lórí ìlà, ẹ jọ ìbéèrè yẹn, ẹ tún béèrè báyìí.
Yeah, mo ní pé mo fẹ́ mọ position tí wọ́n hold nínú Yorùbá Nation agitation.
Ok baba.
Titani hold.
Ẹ̀yin.
Ah, well, èmi náà jẹ́ kan nínú àwọn tó ń claim kí Yorùbá gba òmìnira.
Ok, wọ́n ní kò jù bẹ́ẹ̀ lọ.
Okay, àdúpẹ́ fọlọ́run. Now, yẹrí question mi ọ̀ẹ́bù torí ẹni tó bè pé ẹni tó kọ́kọ́ pè wọlé kí woman tó mọ̀má tó sọ̀rọ̀ tán sí tó sọ̀rọ̀ ẹ̀. Ẹni yẹn béèrè wọn question kan tí mo rí pé kò yé mi dáadáa àti pé èsì tí mo gbọ́ lórí ẹ̀, mo need more clarification lórí ẹ̀.
Èwo mẹ́sà?
Àti sí lára àwọn èsì tí wọ́n fún wọn nígbà tí màá yẹn ń sọ̀rọ̀, wọ́n dáhùn, wọn ní wípé Tinubu pé òun ló fi ń jalè tó ń kó yín ní ẹrú àbí tó ṣe kinní kan. Wàrà said okay. Lórí taba yẹn rí taba níyàn jalè, the question we should ask is this: kí ló gbé? Àbí? And then ẹni yẹn tún béèrè ìbéèrè, so question tí mo fẹ́ béèrè ọ ni pé kí ni Tinubu jí ní Èkó àbí ní Nàìjíríà tí a fi lè sọ pé òkè à olè lẹ́ni yìí? Because àkọlé dédé pèèyàn ní olè.
Ẹ má tún dáhùn mọ́.
Mọ̀ nǹkan tó gbé.
Ẹ má tún dáhùn. Mo rí pé ẹ ti béèrè question, ẹ jẹ́ káwọn dáhùn.
Ya, ẹ ṣe gan ni. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín fún àlàyé tẹ fún ìbéèrè tẹ béèrè pé kí ni Tinubu ṣe. Ẹ àwa gẹ́gẹ́ bí self determination movement pé a fún òmìnira fún ilẹ̀ Yorùbá.
Please, sir, can you please be a bit audible, sir? No, gbọ́n bá dẹ̀ ń sọ dáadáa, mo ń gbọ́ tí olóòtú yẹ clearly.
Ẹ gbọ́, ṣé ẹ gbọ́ mi, ẹ̀yà ara?
Wọ́n ń gbọ́ yín, àwọn aráalé ń gbọ́ yín. Sèyí tí ẹ bá gbọ́, mo máa bá yín tún sọ. Ọ̀yá, wọ́n ń gbọ́ yín sà.
Ẹ ṣe gan ni. Àwa gẹ́gẹ́ bí self determination movement, a ní nǹkan kan against Tinubu. A dẹ̀ ní pé kí Tinubu kó má gbé àwọn igbá ìbò tó fẹ́ gbé. Ẹ òde ló máa ń dá mẹ́ẹ̀ lábọ̀. Àlàyé táwa ń ṣe ni wípé ẹ jẹ́ ká wo history.
Ẹ jẹ́ ká wo ìyà tó ti ń jọmọ Yorùbá bọ̀ látẹ̀yìnwá. Ẹ jẹ́ ká wo àwọn tó ní ìfù, tó ní èékánná tí wọ́n ti darapọ̀ mọ́ nílẹ̀ Nàìjíríà nípa pé wọ́n jẹ́ Yorùbá. Ẹ jẹ́ ká wo nǹkan tó ojú wọn ti rí. Ẹ jẹ́ ká wo ìyà tó ti jẹ wọ́n. Ẹ jẹ́ ká wọn bí àwọn tá a bá da dòwò papọ̀ mọ́ ṣe dalẹ̀ wọn. Ẹ jẹ́ ká mọ̀ wípé àwọn ọmọ káàárọ̀ òjíire lọ́wọ́lọ́wọ́ ń sì yìí, even there kò tí ì sí ìjọba tó burú tó ìjọba Buhari látìgbà tí Nàìjíríà ti wà. Ẹ wo, ṣé ẹ mọ̀ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, ṣé ẹ mọ̀ pé wọ́n ti ká wa mọ́ lọ́wọ́lọ́wọ́ ń sìn? Wọ́n ti ká wa mọ́. Ẹ wo Fúlàní ló ẹ̀dí gbogbo department pátápátá. So kí lẹ́bí bá ká tún máa sọ fún yín? Ẹ fún ìṣẹ́jú kan kí sáré sílẹ̀ fún ẹ tó kan.
Ok, ẹ jẹ́ n fún yín, ń bọ̀.
Ṣó gbàgbọ́ pé gọ́dù nàálà o? Ṣó gbàgbọ́ pé gọ́dù ẹlẹ́lẹ́ ọlá ló tì mí òkun lọ́lọ́run o, olùkọ́ rẹ̀ rẹpẹtẹ ni. Ọba bí Ọlọ́run ò sí o, kò sọ́ba méjì bí Ọlọ́run wa. Ọlá ló tì mí, barista tó lówó lọ́wọ́. Tíyẹmí aláṣẹ My Base Records, bá mi tọ́jú tí lọ attention, bá mi ṣètọ́jú Spyro Freezable o, dọ́kun ọ̀làpọ̀ Femix òṣèmú màdùgbọ́ o, King David ọmọ bàbá olówó, gbogbo MBRS DMLS.
Hello sir.
Ẹ ṣe àlàyé tá à ń ṣe fún yín wípé
Ẹ̀ ló mú wa mí pẹ̀lú yín sà.
Ẹ wọ́n ti ń gbọ́ yín lọ báyìí.
ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́
So náà ṣe mo ní dóò mi ò get gbogbo nǹkan tí wọ́n sọ dáadáa, but mo pick one or two things níbẹ̀. But ṣe rí, mo kàn ní one or two observation kí n tó béèrè ìbéèrè mi ẹlẹ́kejì. For number one ni wípé ṣe rí, I want us to know as a Yorùbá, ọmọ Yorùbá lèmi, ọmọ àtàtà Yorùbá dẹ̀ lèmi, you understand? And nígbà tí agitation Yorùbá struggle yìí bẹ̀rẹ̀, mo ní interest nínú ẹ̀ gan. In fact, mi ò participate kankan, but mo máa ń fi àdúrà ràn wọ́n lọ́wọ́ pé àkọlọ́ kó fún àwọn tó ń ṣe ṣe nítorí ń gbà yẹn. But after tí àwa ṣe mo ṣe one or two research, and based on my own experience, I'm a trained conflict resolution expert, you understand? Mo wá rí wípé gbogbo nǹkan tá à ń rọ̀ mọ́, tá à ń so mọ́ Fúlàní lọ́rùn yìí gan, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ gan kò ń ṣọ̀wọ́n náà wá ń jí ẹ̀. I'm sorry to say, sir, mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ tèmi náà mọ́ kẹ́ kájọ ṣe opinion. Ṣe rí, nígbà kan tí Niger Delta militant tó jẹ́ àwọn ni wọ́n rìn nílùú yìí, tó jẹ́ àwọn ni wọ́n ń dà lóru ńgbà yẹn, tó ń jà fún òmìnira àwọn èèyàn wọn gbà yẹn, gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ ńlẹ̀ nílẹ̀ Yorùbá ní o, ilẹ̀ Haúsá ní o, everywhere ní o, àwọn Niger Delta ọ̀run Niger Delta militant ló máa ń rò mọ́.
Ẹ bá wa mọ́mọ́ yẹn kúrò lẹ́gbẹ̀ẹ́ yín díẹ̀, kó sún sẹ́yìn díẹ̀.
Màmá ti wà mọ́ ti wà mọ́ yá.
Ẹ voice ẹ̀ gan lárugù tí yín lọ.
Ṣe rí, nígbà yẹn, gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Haúsá ní o, Niger Delta, nílẹ̀ Ìgbò ní o, ọ̀run Niger Delta militants náà máa ń so gbogbo ẹ̀ mọ́. Nígbà yẹn, kò remember I did a research on it then pé gbogbo nǹkan tàyẹ̀, in fact, mo lè sọ bíbí, mo lè sọ categorically nǹkan tó ṣẹlẹ̀ tí mo mọ̀ sí dáadáa ní inú ìlú Èkó yìí, tó jẹ́ wípé wọ́n gbé ọba kan nígbà yẹn. Nígbà tí wọ́n gbé ọba yẹn, wọ́n ní Niger Delta militants ni, but nígbà tá a máa lọ sádùúgbò yẹn, tá a máa dádúgbò yẹn, á padà find out pé àwọn tó ṣiṣẹ́ yẹn, in fact, àwọn èèyàn tó wà ládùúgbò yẹn mọ ibi tí wọ́n wà, ibi tí wọ́n sá pamọ́ sí, wọ́n dẹ̀ mọ ọmọ tó ṣe ládùúgbò yẹn ń gbà yẹn. Oníbọ̀rọ̀ yẹn ṣe so yẹ rí bí àwọn kankan báyìí, gbogbo ẹ wo, ẹ jẹ́ màá tún fún yín lọ́nà dá example. Ẹ wo ní nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn IPOB lẹ́ni gbogbo ìgbà tí wọ́n bẹ̀rẹ̀, kò ní gùn jù sàmú bọ̀, gbogbo àti wọ́n bẹ̀rẹ̀, gbogbo nǹkan tó wọ́n sọ wípé Fúlàní ló wá ń pa àwọn èèyàn wọn, kódà gbà tó pa ọba kan, Fúlàní ló pa.
Ẹ má jẹ́ ogún jù sà. Torí time.
Bọ́tẹ́ gbogbo àwọn tó ti arrest nísìnyí tí wọ́n ń confess, ẹ padà wá rí i pé ọ̀wọ́n fúnra ara wọn ni wọ́n ń ṣe. Èmi dẹ̀ ti máa ń tẹnu wọn sí pé olè ò ní jàgbà ó má ṣe lójú fìrí tó ṣe bí òwe wípé kò tó bá ṣẹlẹ̀ láti ìta, ó lọ́wọ́ ará ilé nù ni.
Ok.
So ẹ jẹ́ má jẹ́ ká gbogbo ẹ̀ sọ́run pé Fúlàní, Fúlàní, Fúlàní wà ní rídìí òótọ́ ọ̀rọ̀.
Ok.
Nǹkan tó ń jà wá gbogbo ọmọ Yorùbá, ibẹ̀ yìí bíbá yìí ló wà.
Ẹ jẹ́ kí ok.
Problem yìí dẹ̀ bẹ̀rẹ̀ nígbà tí wọ́n grant Niger Delta militants ní amnesty. Granting them amnesty in the public line, ó ti fún òun ló jẹ́ kí gbogbo potential dangers tó wà every corner mọ̀ wípé the government is weak.
Ok.
You don't do that ní gbogbo lójú gbogbo àgbáyé because there are potential criminals everywhere.
Ó dà.
You understand?
Ok, ó dà.
Ibẹ̀ ní gbogbo kí ni ti bẹ̀rẹ̀ tó ti débi tó ń délé mi.
Ó dà sà. Ó dà, ó dà. Ó dà sà, ẹ jẹ́ adájọ́.
So in my own view, ẹ jọ̀ọ́, jẹ́ mo lè sáré ẹ̀kan fún mi ní ìṣẹ́jú kan sí sà.
Ẹ lo 30 seconds.
Okay sir, ṣe ní in my own view, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣe pé Tinubu ò jẹ̀bi tó bá Fúlàní ṣe. No country, even ká get Yorùbá nation lẹ́ni, we cannot work in isolation, we need allies. Ṣe understand? So tí Tinubu bá tó bá mú àwọn Fúlàní, àwọn Haúsá north, the north, because àwa là ń pè wọ́n Fúlàní, àwọn north, northern regions ló mú as ally. Tó bá mú wọn, kò sí nǹkan tí ò dáa. Àwa làwa sọ wọn lẹ́nu Fúlàní ní wọn, Fúlàní wọn. Gbogbo nǹkan tó dẹ̀ sọ fún wọn pàápàá ibi ìbílẹ̀ ọ̀tún ló sì náà ṣe kí ni wọ́n lè lọ́wọ́ Fúlàní inú bọ̀ sọ́wọ́ ara nínú wà ń bẹ̀. Ẹ jẹ́ ká lọ kálukú lọ ṣe rìsẹ́ yẹn dáadáa, lọ yẹra wa wò.
Ẹ ṣe gan.
Kálukú lọ di ọmọ ẹ̀.
Ẹ ṣe gan sir.
Opinion ti tèmi.
Ẹ ṣe gan sir. Ẹ ṣe. Mr. Fatai Ogunribido.
Ẹ ṣe.
Ẹ jẹ́ á lọ sórí ọ̀rọ̀ bàbá Akíntóyè, ẹ jẹ́ á kúrò lórí ọ̀rọ̀ Tinubu ṣe Tinubu àbí. Kí ló fa nǹkan tó fi ẹ mọ́tò lọ mí ìfẹ́ kẹ́ tó padà síbẹ̀ yẹn, wọ́n á tún máa bí yín question.
Ok.
Ọ̀rọ̀ bàbá Akíntóyè, ẹ jẹ́ ká lọ sórí ẹ̀ báyìí. Kí ló fà á tí a fi lè sọ pé àwọn tó ń bú bàbá Akíntóyè àti olóyè Sunday Igboho, kí ló dé, kí ló le tó bẹ́ẹ̀ tó fi jẹ́ pé èsúrú ti wá pàdé ọ̀rẹ́ dà, ó ti wá ń lé ajá báyìí? Àwọn tó ti yìn wọ́n tẹ́lẹ̀ tó tún wá di pé wọ́n padà tó ń bú wọn, especially àwọn tó jẹ́ àwọn obìnrin tí wọ́n náà sọ̀rọ̀ nípa Yorùbá Nation, kí la lè sọ pé ó fà á tí ó tún fi di tán tó fi yẹ̀yẹ́ bàbá Akíntóyè àti olóyè Sunday Igboho?
Ìyá, ẹ ṣe gan ni. Ẹ nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí, mo ṣe àlàyé ọ̀rọ̀ kan fún yín nípa ara àwọn ìdí tí ọ̀rọ̀ òmìnira yìí tó fi fà sẹ́yìn. Òun náà ni wípé àwọn olóṣèlú, nítorí pé wọ́n ti àwọn fúnra wọn náà, nǹkan tí ayé bá fi dun ni, òun náà ló fi ń bú ni. Àwọn wọ̀nyí náà ni wọ́n kó ilẹ̀ Yorùbá sí inú ìgbèkùn tí ó jẹ́ pé wọ́n ń tà wá ní ẹrú, tí mo dẹ̀ máa ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan fún wa pé ọ̀pọ̀lọpọ̀ wa tí à ń sọ̀rọ̀ lónìí, àmọ́rọ̀ láti dì àmọ́rọ̀ látorí. So ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí ìwà yìí kò kí ń ṣe pé nǹkan tá a kàn lè rí, tá a kàn lè gloss over ní surface. Àwọn ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, tó dẹ̀ jẹ́ wípé àwọn nǹkan tó jẹ́ pé ó yẹ ká fi iyè dénú láti lè solve ni. So now, àwọn tí à ń sọ̀rọ̀ yìí, àwọn politicians ló gbé wọn dìde, torí pé gbogbo evidence show wípé tọ̀ àwọn politicians wọ́n ti ná owó láti fi fún ọ̀pọ̀lọpọ̀ pé kán lọ bẹ̀rẹ̀ sí attack Yorùbá Nation agitation. Ìdí ẹ̀ ni wípé àwọn ni wọ́n ń tà wá ní ẹrú. Àwọn òyìnbó tó rán àwọn proxy government ti Buhari níṣẹ́, àwọn ni slave masters. Àwọn the federal might, àwọn ni slave dealers. Àwọn senators wa, House of Reps members wa àtàwọn House of Representatives ṣe, àwọn ni slave traders. Àwa commoners, àwa ni wọ́n tà ní ẹrú. Ìwọ tó bá fẹ́ sọ pé nǹkan tí mo sọ is wrong, ipa wo ni ìjọba, àwọn senators tẹ ní? Ipa wo ni àwọn House of Reps members tẹ ní? Ipa wo ni wọ́n kó nípa ìrìnàjò ayé àwọn ọmọ káàárọ̀ òjìrè táàrí lórí títì? Wọ́n fún ẹ 30,000 naira minimum wage. Wọ́n fún a senator ní over 35 million every month. Ṣé o mọ̀ yín pé wọ́n tà lẹ́rú fún wọn ni? À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí fún wa wípé àwọn politicians wọ̀nyí, àwọn ni wọ́n ti kó àwọn irú kọ̀mọ́ṣàpà láti wá bẹ̀rẹ̀ sí da àwọn ọmọ káàárọ̀ òjíire rú. Gbogbo àwọn wọ̀nyí, wọ́n ṣẹ́rí, there has been clandestine attempt láti rí kí wọ́n borúkọ bàbá Akíntóyè jẹ́ ní abẹ́lẹ̀. Wọ́n ti, it has been an underground work. Wọ́n ti pè ìbí náà, wọ́n ti sọ oríṣiríṣi, ṣùgbọ́n torí pé mo ibi tá a ti ń bọ̀ tí mo ti pé ẹ ṣe ń ṣerú nǹkan báyìí, nǹkan tí bàbá ò jẹ́, wọ́n fi wé àbálẹ́sẹ̀, nítorí pé àwọn tó rọ wọn ní iṣẹ́, wọ́n fẹ́ please wọn at all cost. So wọ́n dẹ̀ láti owó tó dẹ̀ kó lé wọn lọ́wọ́, wọ́n láti ní kí wọ́n rí owó yẹn ná, wọ́n dẹ̀ ní kí owó yẹn ní effect. Ara nǹkan tó fà á nìyẹn. A lè sọ tá a bá rí àwọn tó rí àwọn àmì wọ́n gbé owó ńlá kan fún bàbá Akíntóyè, tí bàbá Akíntóyè gẹ́gẹ́ bí tó lọ pé wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ wọn tó bàbá ló lè tán bẹ̀rẹ̀ sí oríṣiríṣi. Ẹni tí ò bá lè gbé evidence jáde pé bàbá Akíntóyè jẹ òun lówó, òun kó millions fún wọn, ojú ti ẹni yẹn mo yẹn sọ̀rọ̀. Ẹni tó bá ní evidence pé owó kan àti òun fún bàbá Akíntóyè, kó dẹ̀ gbé record ẹ̀ jáde àti inú account tó sanwó yẹn sí, Kó dẹ̀ wá sọ wá wípé àwọn owó báyìí olórí Akíntóyè o, bàbá Akíntóyè wá ná owó yẹn o, kò ná síbi tó yẹ káwọn lọ sí. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Gbogbo nǹkan tá a bá ṣe, eléyìí tí mo sọ yìí, Ọlọ́run máa fi bí mi. Ìwọ tó ń sọ káàkiri, Ọlọ́run máa fi bí ẹ, nítorí pé kò sí ìwọ tó ta wà lókè tó yí lọ borí, kò síbi tó ojú Ọlọ́run ò tó. Ìwọ wọ́n wà mí. Anyway, èmi á kò ṣàlàyé wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ bàbá pátápátá, political manipulation láti rí pé wọ́n kọ ẹ̀yìn àgbáyé sí Yorùbá Nation agitation ni, just for the politicians to be able to have a headway, nítorí pé wọ́n fẹ́ kí election kó hold at all cost, so that wọ́n lè máa kó wa ní ẹrú nìṣó títí ayérayé. Wọ́n lè sọ fún àwọn káàárọ̀ òjò pé ìyàkọ́lá wa jẹ láyé. The same set of people tí wọ́n ti kọ́ yín lẹ́rú tipẹ́tipẹ́ lọ́n tún ń bọ̀ tí wọ́n fẹ́ wá ṣe president lẹ́yìn lórí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan sọ lẹ́ẹ̀kan, ní 2006 there was this documentary ní CNN tó ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan fún gbogbo àgbáyé wípé Àtíkù yìí, Abubakar Àtíkù kan tá a sọ̀rọ̀ ẹ̀ lónìí, àtòun àti Bill Clinton, wọ́n ra ilé sí the same street ní Amẹ́ríkà. $500 million tí Àtíkù fi ra ilé tiẹ̀, ó gbé sílẹ̀ ní ọjọ́ kan ṣoṣo, whereas Bill Clinton, ó sì ń san mortgage lórí ilé yẹn tó ń ra same street pẹ̀lú Àtìkù. A dẹ̀ ń ṣàlàyé ọ̀rọ̀ fún yín wípé the same Àtìkù yìí, òun ló import generation, the generators wọlé tí wọ́n jẹ́. So many of these people, they are agents of imperialism. Dangote ni o, Àtìkù ni o, gbogbo apápátá, agent of colonial masters ni wọ́n to destroy all the fabrics that we are as common people. A dẹ̀ sọ fún yín pé agbára tí gbogbo wọn ní yìí tán lò fún wa yìí, agbára owó iná ń lò láti lọ máa bribe àwọn èèyàn, láti máa borúkọ àwọn èèyàn jẹ́. Àwọn ọmọ káàárọ̀ òjíire dẹ̀, ọmọlúàbí ni wá, ṣùgbọ́n ebi ìyà tó ti fi jẹ wá, ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ kan sọmọlúàbí nù. Wọ́n wá ń gbàbọ̀dọ̀ fún ìran wọn. Fúlàní ń jà fún wọn tiẹ̀ fọjọ́ wájú, àwọn òyìnbó ń jà fún ìran tiwọn ní ọjọ́ wájú. Ìwọ ọmọ káàárọ̀ òjíire, ó wá ń sọ wípé ká máa ṣe ẹrú ni wọ́n fẹ́ fún ọmọ káàárọ̀ òjíire, ó wá ń gba ìbọ̀dé alálẹ̀ wo gbogbo wa á dẹ̀dá wa ní ẹjọ́. Ẹ ṣé.
Ìmọ̀ràn wo lẹ́ á ní fún gbogbo ọmọ Yorùbá generally kò tó ipa wa kó lórí ètò?
Mo sọ fún gbogbo yín pápátá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, agbára tó wà lókè tí Fúlàní ń lò, òun ni wọ́n sì jẹ́ ká ní iná. Agbára ni wọ́n sì jẹ́ gbogbo wọn pápátá, òkè òkun ni wọ́n ká lọ. Ẹ má election tó ń bọ̀ yìí, ẹ má rely lórí àwọn politicians. Irọ́ ni wọ́n pàtó yín jẹ́. Wọ́n ní owó tó ń kọjá dé nísìnyí, níbo ni owó yìí wà for the past 8 years? Election wá dé, wọ́n á kówó jáde, wọ́n á fún yín ní 10,000, wọ́n fún 5,000. Àwọn the same circle of criminals náà dẹ̀ tó wá tó fẹ́ kó yín lọ sínú politics. Ṣé wọ́n ní kẹ́yìn wá ṣe ẹrú kúláyé ni? Àdé sọ wípé agbára táwọn wọ̀nyí ní, òun náà ṣe sọ wá di ẹrú. Ẹ jẹ́ káwa náà gbẹra wa kúrò ní orúkọ ní agbára ní fún tùlù wa ṣe. Ẹ wọ, ẹ lọ sí Ìlọrin, kẹlọ kẹta lọ sí north. Gbogbo alágbó nígbà tí this former reporter fún Channel TV tó ń ṣe àlàyé pé the northern Nigeria is being industrialized in a massive way, tí wọ́n rí àwọn pipe láti south south, underground pipe, three layers, tó supply gas lọ sí the entire north, tó wọ́n industrialize north. Àdé ń ṣàlàyé ọ̀rọ̀ fún yín, àwọn ọmọ káàárọ̀ òjìrè, àlè fi èdè káàró ní àrò òjìrè káàmọ̀ wípé inú ìgbèkùn la wà. Information tẹ́ ẹ̀ ń gbọ́ ní Nàìjíríà, information ìjọba lẹ̀ ń gbọ́, ẹ̀ gbọ́ information kan tó ń ṣẹlẹ̀ kúlẹ̀kúlẹ̀. Àdé sọ fún yín wípé wọ́n ti múra láti wá pa wá run. Oore ọ̀fẹ́ àwọn tá à ń pa ilé ò jẹ́ kó ṣẹlẹ̀, nítorí pé wọ́n ti mọ̀ pé àwọn àṣírí wọn àwa ti tú síta. Otherwise, between February and April 2022 náà bá ti wá ń yánkè wa nílẹ̀ Yorùbá. Ariwo yìí tá a fi expose wọn, òun ò jẹ́ kán wá. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ that plan. Gbogbo àwọn akíndàmídà tó kó wọlé, gbogbo 817 ọ̀tá tó kó sínú gbó wa, gbogbo tó là tó pàṣẹ gbogbo pẹ̀lú àwọn ammunitions, ṣé ẹrù kan wá fi ṣeré ni? Gbogbo nǹkan tá a jẹ́ ń sọ yẹn rò pé à play politics. Àwa mọ̀ nǹkan tó torí pé àwọn àlásà ìyá iná ò jẹ́ wà. A jẹ́ ń jẹun bá àti ẹ̀ láni bí àti ẹ̀ láni ṣẹ́kù, àṣírí wa ò tún, torí pé kò sọ́mọ káàrọ̀ òjìrè tó kúrò nílẹ̀ káàrọ̀ òjìrè tí a jẹ outside of Nigeria, torí pé kò sí bó ṣe máa burú tó wàá rí àánú ìjọba dà. Àánú ìjọba wà dà nílùú Nàìjíríà? Àánú ìjọba dà nílẹ̀ Yorùbá? Gbogbo àwọn gómìnà, slave traders ni wọ́n. Àwọn senators, slave traders ni wọ́n. Gbogbo àwọn bíi tó jẹ́ pé Tí Tinubu fi ṣe ọba, slave traders ni wọ́n tà wá ní ẹrú ni. Àwọn ni wọ́n fi represent àwọn old obas tí wọ́n ta ilẹ̀ Yorùbá tó tà wá sí oko ẹrú. The presidency itself is the slave dealers, and àwọn òyìnbó tó ń kó owó tó rán wọn ní iṣẹ́, tó ń kó owó ìbọn lé wọn lọ́wọ́ yìí, àwọn ní slave masters. Òwò ẹrú la ṣùwà, kò sí independence fún Nàìjíríà. Indirect rule, proxy government a ní ní Nàìjíríà. Ẹ jẹ́ ká gba ìjọba káwọn lè ká lè túlẹ̀ Yorùbá ṣe. Can't you be proud of a country with 24 hours electricity? With ṣé gbogbo alátílẹ̀ expand nǹkan tí bàbá wa Awólọ́wọ̀ tó ṣe ní 79 to 83? Gbogbo agbágbọ́n nǹkan tó ṣe from 1950 to 1959. So ṣé àwọn Yorùbá la wá ń dàkúdà báyìí tá a dẹ̀ ń ṣàwọn àlàyé ọ̀rọ̀ fún yín? Ẹ̀ẹ́dẹ̀ lánú kẹlá o kẹlá òye yín kẹlọ̀ wípé àlàyé tá à ń ṣe yìí kò ṣe torí tá à ń gba owó ń bẹ̀. Afẹ́ kí torí àwa ti wà ní òyìnbó adílé kan tó ń ṣẹlẹ̀ pé àdẹ̀mọ ìyà tó ń jẹ wá. Ẹ̀gbọ́n yẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé ẹ kíní gbogbo alámọ̀ pé kí ló dé tí àwọn Fúlàní government, gbogbo security apparatus pátápátá Fúlàní ló wà ń bẹ̀, Central Bank o, NNPC o, gbogbo yín dẹ̀ rò pé everything is normal. Ẹ wá rò pé èmi lókọ̀ọ̀kan wọ́n á fún láàyè àwọn tó nífò tó lè kan ní Abiola. Influence ti Abiola ní north east south of Nigeria, Tinubu ò ní 1/10 ẹ̀. Wọ́n yankee ẹ̀. Bàbá Awólọ́wọ̀ ẹ̀ ń bá yẹ fọ́sẹ̀ bàbá Awólọ́wọ̀, àwọn lásán fún pé àwọn yìí wọ́n ń dá ọgbọ́n tá bá ti lè gba ìjọba yìí pẹ́rẹ́ ní 2023 tó ẹ ti lọ sign a new amalgamation treaty nìyẹn. Ọmọ káàárọ̀ òjíire, ẹ lè bọ́ kúrò nínú ìgbèkùn tí wọ́n máa káwọn Fúlàní máa fi síta ayérayé, nítorí pé kí ni wọ́n máa militarize the entire Yorùbá nation pé ẹ ní lè tún fín. A sọ fún yín, ẹ má lọ, ẹ má ẹ̀yin tẹ́ bá dìbò wẹ́, it's left for you. Ẹ á sọ fún yín, ẹ túyáyá, kẹ túyàyà, kẹ gba ẹ̀tọ́ yín pé ẹ afẹ́ dá lórí ẹnu ọmọ káàárọ̀ òjíire. We want Yorùbá nation so that we can develop the way Baba Awolowo develop Western Region, tó jẹ́ pé àwa la ní the tallest building in Africa, the first. Àwa la ní Yorùbá Nation, Western Nigeria, a ní television àti rédíò before France. Gbogbo àlàyé ọ̀rọ̀ yìí là ń ṣe fún yín tó wà ní history. Ó dàbí ẹgbẹ́ bá a ṣe kọ́ orílẹ̀ bí ẹgbẹ́ tá a bá kọrin sí létí ni ẹ̀ẹ́dẹ̀ gbọ́. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín, tí ẹ bá lọ sí election yìí, tí àti ìmọ̀kan tó lè happen between now and in another 3-4 weeks, Ọlọ́run ló ní ọjọ́ tó lákòókò. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lọ fi èdè tẹ́ lọ bí ẹ̀ tẹ́ lọ ní àdìbò kan, ẹ̀yin lẹ tara yín sí oko ẹrú forever, nítorí pé kí ni àwọn tó ń kọ ilé ẹrú bọ̀, wọn ò ní ever allow yín, torí pé kí ni slogan àwọn ni pé "We are born to rule." Òun lẹ ṣe níyà tó ń jẹ wá. Àwọn tó ń gun jet, how many northerners lẹ́ni ní abroad tó wá tó wà lóko ẹrú? Gbogbo wọn ẹ̀dẹ̀ ní population wọn bó ṣe pọ̀ tó, wọ́n ń jẹ wọ́n ń yẹ ni pé wọ́n ń take care àti wọn ni. Ìjẹ́ ẹ̀yìn jẹ́ take care àti yín, ẹ wá ń gba owó ẹrú, ẹ wá ń ta àwọn tó kù sí oko ẹrú. Àwọn èèyàn dẹ̀ ríra wọn pé ẹrú ni wọ́n ní ilẹ̀ bàbá wọn. Àbẹ̀yìn ni ó tí ẹ bá lè lọ ṣe election yìí pẹ́rẹ́, amalgamation treaty míì, ẹgbọ́n gbà kan sọ pé wọ́n fẹ́ change orúkọ Nàìjíríà, wọ́n tún step it down. Nígbà tí election bá dé tán, wọ́n ẹ̀ṣẹ̀ wá gbé wọlé pé African salt ló wọ́n máa jẹ́. Ìyẹn ni pé Fulanization accomplished. Ẹ ṣé.
Ẹ bá ń dárúkọ yín fáwọn olólùfẹ́, kẹ́ ẹ dágbére fún wọn, kọ́ dẹ̀ tó mọ̀ pé ẹ tún yọjú sí ẹ̀ ń gbà mí nìyẹn.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan ni. Orúkọ tèmi kò yí padà, ẹ̀ Fatai Oníbidó ni mí. Mo dẹ̀ rọ̀ yín wípé mo fi Ọlọ́run máa rí bẹ̀ yín, ẹ lọ gbàdúrà ẹni kọ́ lọ kára yín. Ṣé inú ìgbèkùn Yorùbá wà àbí ìgbèkùn kan? Ṣé Olúwa lọ́wọ́ sílẹ̀ Yorùbá àbọ̀ Ọlọ́run lọ́wọ́ sí pé kó dìde? Ẹ jọ̀ọ́, ẹ lọ bí sínú àdúrà. Ẹ̀yin tẹ́ ẹ bá dàmú àdúrà gbẹ, ẹ lọ pásítọ̀ pé kọ́lọ́ kó fi sínú ẹ̀mí, kó fi ẹ̀mí wò ó pé àwa tá à ń sọ̀rọ̀ iṣẹ́ àkànṣọ̀rọ̀ lásán ni àbò òkúta gbé lọ́wọ́. Ẹ ṣé.
Ẹni kan lọ fi sínú àdúrà káfẹ́mi béèrè.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yé mi. Tó ẹ̀yin yẹn wa, Mr. Fatai Ogunribido, àwọn ni a ti ń gbà lálejò látàárọ̀. Ẹ̀ dẹ̀ kí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn bí ọ̀rọ̀ yẹn ṣe ká wọn lára. Ẹ rí i pé ọ̀rọ̀ pọ̀ gan, ọ̀rọ̀ pọ̀ gan ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n ti sọ̀rọ̀ tó pọ̀ pé kó ní kálukú yóò tiẹ̀ ń bẹ̀. Á tún máa gbé wọn wá tó bá dìgbà míì. Á dẹ̀ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ ti ń bá wa bọ̀ láti bàtà ti bẹ̀rẹ̀. Ẹ ṣé gan ni, ojú òní tí yín. Quadri Hamzat olùkọ́ mi, ẹ ṣeun, ó dàbọ̀.
Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn o. Yes sir. Let's go.